Tún nọ̀rẹ́ nọ̀rẹ́. Ah, ìmọ̀lẹ̀ dàda ló máa tàn mọ́lẹ̀ sí i. Kọ́lọ́fín kan bẹ nídìí ọ̀rọ̀ yọ tí ó máa yé ẹnìkan o. Ọ̀rọ̀ yìí mà lágbára o. Ta ló máa ṣíni lójú tẹ́dà fi tọ̀nà o? Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, àwòkọ́gbọ́n ni o. Ó máa mà ga o.
How are you? Káàbọ̀.
Yeah.
Báwo lọ́fíìsì ni?
Very, very good. Very, very fine.
Time ò tí ì lọ, ó tètè close, ó yá ẹ.
Mo ní láti tètè close that. I've got very good news for you.
Yeah. Okay, tell me.
Yes. Contract àti nílé ní Lagos State Government tipẹ́tipẹ́ wọ́n ti approve ẹ̀.
Wow!
Wọ́n wá approve ẹ̀ nìkan, wọ́n ti sọ 50% upfront ká fi execute project ẹ̀.
Praise the Lord!
Èjì.
My darling, sórí bẹ́ẹ̀dì ọdún yìí, ó máa ríire o. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀ sí. Contract daddy ẹ̀ ti lé tipẹ́tipẹ́. Lagos State Government wọ́n ti approve ẹ̀. Kò wá ṣèyẹn nìkan o, wọ́n tún ti wá fún wọn ní 50% upfront. Ó túmọ̀ sí wípé a máa ní owó tó pọ̀ láti ṣe bẹ́ẹ̀ díẹ̀.
Ẹ mí nẹ̀ mọ́, ẹ mí nẹ̀.
Ó túmọ̀ sí wípé olóríire ní ọmọdé yìí. Tó tún láti jẹ́ ìní ọjọ́ òbí ẹ̀.
Yes,
Èmi ọjọ́ bí ẹ̀.
Ṣe rí pé ó call for celebration.
Yes, Daddy, I agree.
Oh yes.
I agree.
Ó call for celebration.
Ó call for celebration.
Ibo ni ká ti lọ celebrate ẹ̀?
Ìbò ló fẹ́?
Èmi fi bóyá ká lọ sí bí US, ká lọ spend bí 3 days níbẹ̀. Kí lẹ fi?
No, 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 no. Deji, má jẹ́ ká waste owó. That would be too expensive. Ẹ ṣe jẹ́ ká lọ sí anywhere on the island. Ká kàn ní fun, just like a family.
Tá a bá sọ wípé torí pé èní jẹ́ ọjọ́ òbí ẹ̀, a lè lọ celebrate yẹn láìláì. Then we think about that later.
Àwa lọ ẹ̀.
Oh, ó call for celebration. Ẹ gbé wine wá, gbé wine wá, gbé wine wá. Ẹ lọ gbé wine wá ká ṣe celebrate ẹ̀. Happy birthday to you, my son. Happy birthday to you.
Ọkọ mi, ọ̀rọ̀ Kọ́láwọlé ti sú mi o. Ó sú mi gan ni o. Gàràgàrà Kọ́láwọlé ti wá ń pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kí ló dé wọ́n fi ṣe ni? Ṣé wọ́n fi ṣe ni? Nígbà míì á dàbí pé màá máa wò pé tí ó bá kí n ṣe pé bóyá mo mọ̀ pé mi ni mo bí ni, màá rò pé bóyá mo gbà tọ́ lọ́wọ́ èèyàn kan ni. Níbí ìwà ìṣe burú tó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ win contract. Ó dẹ̀ bọ́ sọ́jọ́ birthday àbúrò ẹ̀. Ìyẹn dẹ̀ jáde, ẹ dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ń gbọ́ ọmọ báwo ni ká ṣe celebrate ẹ̀. Ọmọ dẹ̀ sọ pé òun fẹ́ lọ sí US. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé ní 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 ìrọ̀ ẹ jẹ́ ká lọ sí Island, I máa get a small place ní Island. Dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, kí ló dé, kí ló dé tó ń banú àbúrò ẹ̀ jẹ́?
Ẹni sọ̀rọ̀ ní sọ̀rọ̀. Kọ́láwọlé tó kún ń sọ yìí ọmọ ẹ̀ náà ni. Ṣé ọmọ ẹ pé mi gangan fúnra mi ni mi ò bá rú nǹkan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ẹ tẹ́lẹ̀? But mo padà realize pé òótọ́ ni tọ́mọ yẹn ń sọ. Ó fẹ́ máa bá wa manage gbogbo nǹkan ni. Èmi dẹ̀ rò pé ó yẹ ká fún ní chance. Kò fẹ́ ká mismanage. Wọ́n ní èrò tètè jí èrò jẹ́ kílẹ̀ mọ́. Mo rò pé tí Kọ́láwọlé ń wò ní pé bídìí bá bàjẹ́ tán tó nídìí ló ń dà. Tá a bá mismanage owó, kí ní ó kù tá a fẹ́ filẹ̀ fáwọn ohun tó ń ṣe nìyẹn.
Ẹ wò, èmi ò like irú management bẹ́ẹ̀. Tí n bá lọ sọ́jà sí, a máa béèrè receipt lọ́wọ́ mi. Ẹ dúró, kí ló fẹ́ fa gbogbo ìyẹn fún Kọ́láwọlé? Tí ó ti ń bára gàrí sì kì í sọ fún pé iye báyìí ni mo ra gàrí o, iye báyìí ni mo ra rẹ̀ sí. Ní ó ti ń fowó yẹn ní èmi fúnra mi gan lára. Ó ti ń you don't understand. Ẹ bá mi, ẹ jẹ́ bá mi bá sọ̀rọ̀.
It's your son. You understand? Ṣé o rí àwọn ọmọ ọ̀sìn, bí àwọn ṣe ń ronú ó ti yàtọ̀ sí báwa ṣe ń ronú. Ní tó ṣẹlẹ̀ nìyẹn. All the same, má bínú. Ìyẹn ò sọ pé mi ò ní bá sọ̀rọ̀. Ṣòtìbọ̀, máa bá sọ̀rọ̀ but jẹ́ ká máa wo bó ṣe fẹ́ manage ìgbésí ayé wa lọ́nà. Tí mo ṣe ní ọjà sọ̀rọ̀ yìí dọ̀là nìwọ. Tó bá fọwọ́ kan rí ìsìn níṣẹ́ ló ń gbóná ni.
Adéjì pé gbọ́dọ̀ ni mò ń wò bóyá tó bá ń bí ṣe rí bóyá ká tó kó súnmọ́ yín. Màá lè mọ bí ọ̀la yín ò bẹ̀rẹ̀ sí kí ni.
Do you think I'm a fool like you? Àwòdì òkè yín ò mọ̀ pé ara lẹ̀ ń wò ó. Gbogbo ìmẹ́lẹ́tẹ̀ ń ṣe pátápátá, gbogbo ẹ̀ ni mo rí. Ṣé wo mọ̀ pé ẹni tó bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ kò kí ń bọ́gà ìjìyàn ni? Àánú yín ṣe mí.
Àwọn èèyàn pọ̀ ń ta jaburata tí wọ́n gbé páálí kákàkiri tí wọ́n ríṣẹ́.
Sorry, sir.
Tó bá tún sọ fún mi pé sorry ma, máa bounce on you.
I'm sorry, sir.
Sorry yẹn lọ fún wọn nílé yín. Come on, get out of my office. Mi ò wọ́n á dẹ̀ máa fi iṣẹ́ ṣeré, wọ́n máa fi iṣẹ́ ṣeré. Tó bá yá wọn láwọn ò ríṣẹ́.
Ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni, kọ̀lọ̀fín, kọ̀lọ̀fín, kọ̀lọ̀fín lọ̀rọ̀ yọ. Kọ̀lọ̀fín, kọ̀lọ̀fín, ohun tó súnmọ́ láwọn mọ́ o. Máa ṣe o. Káyéfì ńlá, káyéfì ńlá lọmọ yóò. Òkùnkùn tún nọ̀rẹ́ nọ̀rẹ́. Ah, ìmọ̀lẹ̀ dàda ló máa tàn mọ́lẹ̀ sí i. Kọ́lọ́fín kan bẹ nídìí ọ̀rọ̀ yọ tí ó máa yé ẹnìkan o. Ọ̀rọ̀ yìí mà lágbára o. Ta ló máa ṣíni lójú tẹ́dà fi tọ̀nà o? Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, àwòkọ́gbọ́n ni o. Ó máa mà ga o. Ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi kọ̀lọ̀fín, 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 kọ̀lọ̀fín lọ̀rọ̀ yọ. Kọ̀lọ̀fín lọ̀rọ̀ yìí jàre. Kọ̀lọ̀fín, ohun tó súnmọ́ láwọn mọ́ máa ń mọ́ o.
Báwo ni?
Dáadáa ni wọ́n kọ́.
Àlàáfíà ni mo wà.
Ọ̀gá o tiẹ̀ dábàá ti pè mí bíi ijọ́ 3 sẹ́yìn.
Kí ni mo fẹ́ pè ẹ́ fún? Dá mi lóhùn. Kí ni reason tí mo fẹ́ fi pè ẹ́? Bọ̀bọ̀bọ̀ kí ni problem ẹ̀? Mo ti sọ fún ẹ times without number. Nǹkan tèmi ò bá ní jẹ, mi ò kí n fi hàn mú. Àbí ṣé orí signpost pé mo ní ìdọ̀kọ̀ ṣé orí wájú orí mi ni? Tí wọ́n bá nídìí ìyàwó, ó dẹ̀ pọ̀ sókè rajà. Dúró dè parí ọdún, dúró dìgbà ọdún, bóyá kò mú iléyá àbí Xmas. Ọjọ́ yẹn wàá rí gbogbo àwọn ọmọge tó máa kun pancake tó máa jáde, wàá mú tiẹ̀ ń bẹ̀. Tó bá dẹ̀ jẹ́ wípé ìgbà ọdún ti pẹ́ jù fún ẹ. Àìdá kò dúró di Jímọ̀, ọkọ̀ dúró di ọjọ́ Sunday táwọn ọmọge lọ sí church. Wàá rí inú wọn oríṣiríṣi mọ̀, èyí tó wọ miniskirt, èyí tó wọ jumper lọ church. Wàá mú èyí tó bá wù ẹnu gbogbo wọn. Mo ní kò sí igi tí fẹ́ fi ẹ̀rọ, kò sí nǹkan tí fẹ́ fi ẹ ṣe. Ó ò dẹ̀ fi mí sílẹ̀.
But Bímbọ́.
Má bí ń bọ̀ mi, ṣó ti gbọ́? Má bí ń bọ̀ mi o, fi mí sílẹ̀, mi ò ní interest, máa lọ. Ṣé orí mọ́tò ẹ̀ tó gbé síta mẹ́yìn? Á dà kó tètè lọ gbé kúrò mẹ́ torí tí ọwọ́ àwọn last man bá bà aláùsá ló ti máa lọ yẹ nǹkan ẹ̀, ṣó ti gbọ́?
But Bímbọ́.
Mo ní kó máa lọ. Don't but me. Get out.
Bímbọ́, ojú làgbà ń yá o, àgbà kì í yá ni. Ọmọkùnrin tí wọ́n pẹ̀lú ẹ̀jọ́ ń sọ̀rọ̀ níta yìí, báwo ló ṣe jẹ́ sí i?
Ṣé Ọládèjì?
Mi ò jẹ́ mọ́ nǹkan tó ń jẹ́.
Ọ̀rẹ́ mi lásán ni.
Bímbọ́, jókòó síbẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ lásán.
Bẹ́ẹ̀ni.
Ṣé o mọ̀ pé bó ṣe wà yìí, ó kì í ṣọmọdé mọ́? Ó dé ti kàwé ẹ̀ débi tó lápẹẹrẹ. Tó bá máa ṣe díẹ̀ sí i, àní kò mọ́kọ wá. Sọ fún mi náà, ṣọmọkùnrin yóò dáa tó ni?
Mami, ṣé nǹkan tẹ́ ń sọ ni pé kí n máa fẹ́ Ọládèjì?
Rárá o, má ṣì mí gbọ́ o. Mi ò lè yan fún ẹ. Àmọ́ nǹkan kan ni mo rí lára ọmọkùnrin yẹn ni pé mo rọ́mọlúwàbí lára ẹ̀. Kì í ṣe ọmọkùnrin tó máa fẹ́ tó lè kábàámọ̀ lọ́la tàbí tó lè fìyà jẹ ẹ́. Mo wá fẹ́ kó gbọ́rọ̀ ọmọkùnrin náà wò, kó rò dáadáa, kó sun oorun mẹ́ta tí ẹ dá ń sùn, kó gbọ́rọ̀ ọmọ yẹn, kó gbé yẹ̀wò, kó rò.
Ó dáa, mo ti gbọ́. Ẹ ṣé.
Ṣe ìdùnnú kí ló máa ń ṣe ẹnu? Má sọ pé ká mẹ́nu kúrò ń bẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ ọmọkùnrin tó dà, wọn náà wò bọ̀bọ̀ yẹn. That guy is cute. Ó lówó. Kò tún mọ̀lá tó wó kọ. Ó náwó bíi pé wọ́n print owó nu yàrá wọn ni. Ìwọ wá sọ pé wọ́n ò lè fẹ́. Ọmọ tó jẹ́ pé gbogbo àwọn obìnrin campus yẹn, wọ́n sọ pé kó tiẹ̀ kọ́ ẹnu ìfẹ́ sí àwọn.
Irú wọn ló máa ń kọrin fún tó máa ń sọ wípé ọmọ tí obìnrin rí lọ́nà tó ní bẹ́lẹ̀ yóò bá tiẹ̀ jọkọ tòun tẹ́lẹ̀ tiẹ̀ jálé òun. Mo wá ń sọ pé bákan lọ̀rọ̀ ẹ ṣe, kí ló ṣẹlẹ̀?
Ṣòro ìwọ ọba má tiẹ̀ rìn jìnnà ń tiẹ̀, as in ọba má tiẹ̀ sọ̀rọ̀ tó tó yẹn. Ṣó bí Bímbọ́lá tó wò yìí kò mórí Ọlọ́run ni òye, as in ó mọ iyì nǹkan tọ́lọ́run ṣe fún ẹ ní Ọládèjì tó jẹ́ wípé àwọn obìnrin fún ara wọn báyìí náà máa ń kúlé lórí. That kind guy, ó wá ń kúlé ẹ lórí, ó wá ń pò òun fakọ sí i. Ó jẹ́ kí n sọ latest fún ẹ. Lady roommate mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo lé dànù yẹn, fúnra ra ẹ̀ ló lo ask bọ̀bọ̀ yìí out. Ó ní òun ò fẹ́ owó, òun ò fẹ́ kókò máa rí mú òun, káwọn kan máa dé káwọn kó òun tẹ̀lé big boy.
Òun yóò lójú tì rárá.
Oh, mọ̀ ni very stupid girl tó yẹ pé oríṣiríṣi ọkùnrin ló máa ń kọ́ from time. Oh, even that kind guy come dey follow you, come dey say anyhow.
That's one of the reasons tí mi ò fi ní fẹ́ bọ̀bọ̀ yẹn láyé àti láyé.
Oh.
Ṣé ẹni tó jẹ́ wípé nígbà ní school gbogbo obìnrin tó wà ní campus ló fẹ́ fẹ́?
Hi girls. Ọ̀rẹ́ mi. Alpha.
Ọ̀ ṣì lè kó tiẹ̀ dá wá bá a dá sọ̀rọ̀ tó wà lẹ̀ má ti lọ. Má bínú, má bínú jọba àdá sí.
Ẹ wo rẹ̀ mí jàre á.
Bàbá tó jẹ́ wípé ó máa ṣe làwùlàwù kí gbogbo campus bẹ́ẹ̀ pé òun nìkan ni bàbá ẹ̀ máa kọ́kọ́ lówó. Ṣé irú yẹn lèmi èmi máa fẹ́ wò ó? Ó ṣàwọn bọ̀bọ̀ de Ọládèjì àbí Adédèjì àbí kí ló ń porúkọ ẹ̀? Ọmọ bàbá olówó tó máa ń ṣe làwùlàwù kiri school yẹn. Imagine kọ́ máa sọ wípé irú mi, like, you just take a good look at me. Èmi tí mi ò kí ń kọjá yìí, èmi tí mi ò kí ń kọ́kùnrin, tí bá wá jàjà wá máa ní boyfriend. Ṣé ó yẹ kó jẹ́ wípé irú bọ̀bọ̀ yẹn lèmi máa fẹ́? Why will I stoop so low láti máa fẹ́ irú gangster yẹn? Bọ̀bọ̀ tó yẹ pé wọ́n máa ṣe làwùlàwù, ló máa rí gbogbo club ayé yìí, gbogbo ẹ̀ ló máa ń lọ. Èmi á fẹ́ rẹ̀, Ọlọ́run ọba ò ní jẹ́.
Ọ̀rẹ́ mi sùn. Ẹ dúró náà, ṣé ẹ tí advice látàrọ pé kò fẹ́ ẹ níyà?
Oh yeah?
Ẹ̀yin gan pàápàá ẹ máa ń fọ́n mi. Ah ah, ọ̀rẹ́ mi, fẹ́ bọ̀bọ̀ yìí.
Oh. High five.
Okòkò náà lájọ́ ro bàjẹ́.
That's the truth. Oúnjẹ wà ní jàre. Owó jẹ́ kí n sọ pé Bímbọ́ ọ̀rọ̀ wèrè ló máa ń yàtọ̀. Big boy is rich. Wọ́n mímí tún mi jọ.
Kò rántí pátí ta lọ lọ́jọ́ kìlẹ̀ tó náwó fún gbogbo àwọn gẹ́ọ̀sì yẹn.
Ọmọ wò èmi gan mo gbowó lọ́jọ́ yẹn.
Kọ́láwọlé, jẹ́ kí n lo òwe Yorùbá kan kí n fi crown gbogbo ohun tó ń sọ látàárọ̀ bóyá yí ẹ. Àwọn àgbà sọ wípé ìdánìkò àjọ lọ̀rọ̀ lé ayé. Ó túmọ̀ sí wípé àṣeélẹ̀ òun làbọ̀ wá bá. You see, kò sí ẹ̀dá náà láyé yìí tí ó máa fi owó tọ́mọ tí ò ní rèrè ẹ̀. So èèyàn máa padà kó àjọ yẹn. Ìyẹn ni ojú mi ń ṣe fábùrú ẹ̀.
Daddy, mo understand yín. Mo dẹ̀ agree pẹ̀lú yín. But èmi náà kàn fẹ́ ká wà very careful ni. Kọ́rọ̀ wa má lọ dàbí ọ̀rọ̀ ìyálé ọkàn tó bímọ, tó tọ́mọ, tó bọmọ jẹ́ débi pọ́mọ náà wá ń yọ̀dín. Èmi fìbò tọ́ ká béèrè pé kí ló ń fowó ṣe. That's my point.
Wàhálà ìwọ náà tún rí sọ. Àmọ́ n tó mọ̀ tó dá ẹ lójú ni wípé látijọ́ tó ti dáyé, mi ò rò pọ́n fi ẹ́ bú mi rí o.
Rárá.
Níwọ̀nba àgbà tí wọn bá ti fi wọ́ bú mi, dájúdájú wọn ò ní fi àbúrò ẹ náà bú mi. Àsunkún sínú wọn fi wọn pamọ́ ni. Ṣé ti gbọ́?
Òkùnkùn tún nọ̀rẹ́ nọ̀rẹ́. Ah, ìmọ̀lẹ̀ dàda ló máa tàn mọ́lẹ̀ sí i. Kọ́lọ́fín kan bẹ nídìí ọ̀rọ̀ yọ tí ó máa yé ẹnìkan o. Ọ̀rọ̀ yìí mà lágbára o. Ta ló máa ṣíni lójú tẹ́dà fi tọ̀nà o? Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, àwòkọ́gbọ́n ni o. Ó máa mà ga o. Ẹ̀gbọ́n mi ni ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi ni kọ̀lọ̀fín, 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 kọ̀lọ̀fín lọ̀rọ̀ yọ. Kọ̀lọ̀fín lọ̀rọ̀ yìí jàre. Kọ̀lọ̀fín ohun tó súnmọ́ láwọn mọ̀ o. Máa mọ̀ o. Máa ṣe o. Máa ṣe o. Máa ṣe o. Ah, ìṣẹ́ ní máa ṣọ funfun tó fi pọ́n. Kàyéfì ńlá lọ̀rọ̀ iyọ̀. Ká máa bá bọ̀ náà ó dìgbẹ̀yìn ká tó mọ̀ ó. Kọ́ lọ́fìn lọ́rọ̀ yọ. Kò má gbọ́dọ̀ tú Ẹ̀gbọ́n mi ni ẹ̀gbọ́n mi kọ̀lọ̀fín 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 kọ̀lọ̀fín.
Wow, this is lovely. Ah, sweetie, wow, ṣé kò. Oh my God. Ah, tún wọlé náà. Sweetie, oh my. Wow. Ah, Deji, thank you so much. Ó ṣe nǹkan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wo Ọlọ́run ọba aláàánú jùlọ, ó máa bá mi san ẹlẹ́san gbogbo rẹ̀ tó ń ṣe fún mi. Bó ṣe ń tọ́jú mi, Ọlọ́run á bá mi tọ́jú ìwọ mi lágbára Ọlọ́run.
Mi ì tiẹ̀ retí ẹ̀san kankan látọwọ́ ẹ̀. Nítorí mò ń ṣe fún ara mi ni. So, má worry pa yẹn.
Ah, thank you so much. Ọlọ́run bá bá mi bùkún. Owó èrò ní kán sálẹ̀ àpò lágbára Ọlọ́run. Ibi tó ti ń mówó, tó ti ń tọ́jú mi, Ọlọ́run bá máa fi ọ̀pọ̀ lọ́pọ̀.
Ṣorí, baby, ìyẹn wà máa lọ sí.
Thank you so much. Yes, dear.
Torí ìjàkùmọ̀ kan kì í rìndé ọ̀sán, ẹni abíire kan kì í rìndé òru.
Ní kíákíá ni. Ìgbà wo ló ṣì dé bíbá ìsìn tó ti fẹ́ máa lọ? Wo ó jẹ́ ìsọ fún ẹ. Ó máa sùn tì mí lẹ́nìí ni o. Yeah, because gbogbo àwọn ọ̀rẹ́ mi, gbogbo ọ̀nà ti lọlé fún weekend. Èmi nìkan mo wà ní hostel.
Obìnrin.
Padà sí tó túbà yìí. Má wọ bíbá o, má wọ bíbá kó padà.
Ẹ kúlé màmí.
Tí mi ò bá kú lé kọ́, mo ní bí mi ò bá kú lé kọ́.
Ẹ jọ̀ọ́ màmí, kò rí bẹ́ẹ̀.
Ìwọ, ó jóye abìnrin òṣì lẹ́sẹ̀ bí akọ ajá, ó tún wá jóye anùmádàrò bí ajá baálẹ̀. Tí ẹ̀gbọ́n náà ká sọ wípé òun rọgbọn dásà ti jẹ ni. Nígbà tákòókò wa ti sanwó iléèwé ẹ tó, kí ló dé tí mi ò rí ẹ?
Màmí, mo lè ṣàlàyé fún yín, ẹ jẹ́ kí n ṣàlàyé.
Ẹ gbogbo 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 ẹnu ẹ sọ̀hún, àlàyé wo ló wà lẹ́nu ẹ tó fẹ́ ṣe? Ìwọ, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ìwọ náà ti ń bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́, o ti ń ṣàrísò, o ti bá wọn ń gbé ṣúgà dàdì. Nígbà táwọn ṣúgà dàdì yẹn tó bá sọ ẹ, tó fi ẹ ṣòwò, tó sọ ẹ dowó, tó sọ ẹ di dọ́là, náírà, pound, tó ń ná ẹ ojú ẹ àmọ́ onírà.
Ah, màmí,
Màmá mi rárá o, màmá mi.
ó ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Màmí, màmí ẹ jọ̀ọ́.
It's the sweet music, yeah. To my peeps and my darlings. Hey. If I don't dey see shop, ìyókù kéré. If I sleep, they wake up, ìyókù kéré. If I don dey kit up, ìyókù kéré. And if I don dey thank God, I go dance to kéré. Àlàáfíà dé, àlàáfíà dé, àlàáfíà lójú. Àlàáfíà dé, àlàáfíà dé, àlàáfíà lójú. Àlàáfíà dé, àlàáfíà dé, àlàáfíà lójú. Àlàáfíà dé, àlàáfíà dé, àlàáfíà o. Kẹ́mi ń bẹ, ìrètí ń bẹ, so why your worries? Life too short to come dey start to pursue luxuries. Flashy cars, plenty money, big mansions. What is your palava? NEPA bill, abi na water. What is your palava? Ṣé na your landlord wahala? Hallelujah, bọ́lọ́run tóbi. Hallelujah, you know they tóbi. Èrìyà èrìwò. If I don dey see shop, ìyókù kéré. If I sleep, dey wake up, ìyókù kéré. If I don dey cheat up, ìyókù kéré. And if I don dey thank God, I go dance to kéré.
Àlàáfíà ẹ, àlàáfíà ẹ, àlàáfíà lójú. Àlàáfíà ẹ, àlàáfíà ẹ, àlàáfíà lójú. Àlàáfíà ẹ, àlàáfíà ẹ, àlàáfíà lójú. Àlàáfíà ẹ, àlàáfíà ẹ, àlàáfíà o. Ẹ̀mí tó jẹ́ gbèsè, mà ní ó san gbèsè. Olúwa lókè, mà ló wọ́n mọ̀ wèrè. Gbé mi sókè, fà mí lọ lókè. One day, one day, hustle go pay. What is your palava? Owó school for your daughter. Kọ́lọ́fín kan bẹ nídìí ọ̀rọ̀ yọ tí ó máa yé ẹnìkan o. Ọ̀rọ̀ yìí mà lágbára o. Ta ló máa ṣíni lójú tẹ́dà fi tọ̀nà o? Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, àwòkọ́gbọ́n ni o.
Hello, Daddy.
Ọládèjì ọmọ kalẹ̀ jẹ́ ayé. How are you? Báwo ni study?
Ẹ̀wọ̀n Daddy, study ń lọ. But Daddy, kí ló tẹ́ fi sọ àná di bá mi kò yí mọ́ tó mọ́?
Sọ̀rọ̀ àná di bá mi kò jùmọ̀ tó mọ́. How?
Daddy, 150,000 lájọ sọ lánàá, but 50,000 ni mo rí lákàntì mi.
I know. That is not possible. 50,000 lórí.
Daddy, mi ì lè pa ọ́ alert, 50,000 ni mo rí.
Okay. Don't worry. Màá wá nǹkan ṣe sí.
Daddy, ẹ wò ó, kẹyà wá nǹkan ṣe sí o.
Okay. Ṣáà fèsì studies ẹ̀, ṣòdìbọ́. Ẹ̀kọ́ ṣe pàtàkì, kò kọjú mọ́.
All right, sir. Ẹ ṣé gan sir, ó dàbọ̀ sir.
Ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni, kọ̀lọ̀fín, kọ̀lọ̀fín, kọ̀lọ̀fín lọ̀rọ̀ yọ. Kọ̀lọ̀fín, kọ̀lọ̀fín, ohun tó súnmọ́ láwọn mọ́ o. Ó máa ṣe o. Káyéfì ńlá, káyéfì ńlá lọmọ yóò. Òkùnkùn tún nọ̀rẹ́ nọ̀rẹ́. Ah! Ìmọ̀lẹ̀ dàda ló máa tàn mọ́lẹ̀ sí i. Kọ́lọ́fín kan bẹ nídìí ọ̀rọ̀ yọ tí ó máa yé ẹnìkan o. Ọ̀rọ̀ yìí mà lágbára o. Ta ló máa ṣíni lójú tẹ́dà fi tọ̀nà o? Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, àwòkọ́gbọ́n ni o. Ó máa mà ga o. Ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni, kọ̀lọ̀fín, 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 kọ̀lọ̀fín lọ̀rọ̀ yọ. Kọ̀lọ̀fín lọ̀rọ̀ yìí jàre. Kọ̀lọ̀fín, ohun tó súnmọ́ láwọn mọ́ o.
Mo ní tí n bá ní kó lé ńkọ́.
Mo ní tí ìbá ní kò lé ńkọ́.
Ṣé ọ̀gá méjì ń gbénu ọkọ̀ ni?
Ṣé ọ̀gá méjì ń gbénu?
Nígbà tẹ́mi instruct ẹ wípé kò fún àbúrò ẹ níye kan, tó wá ń lo tó ń lo ìfẹ́ inú ara ẹ tó ń fún níye tó wù ẹ́, for what?
Nígbà tẹ́mi instruct ẹ wípé kò fún àbúrò ẹ̀ níye kan, tó wá ń lo ìfẹ́ inú ara ẹ̀ tó ń fún níye tó wù for what?
Kí ló dé?
Kí ló dé?
Kí ló kù tí mi ò understand?
Kí ló kù tí mi ò understand?
Kí ló fẹ́ kí n understand tí mi ò tí ì understand?
Kí ló fẹ́ kí n understand tí mi ò tí ì understand?
Ìyẹn ni kò sọ fún mi.
Daddy, duty tèmi ni láti manage nǹkan tẹ́ bá ní gẹ́gẹ́ bí àkọ́bí.
Daddy, duty tèmi ni láti manage nǹkan tẹ́ bá ní gẹ́gẹ́ bí àkọ́bí.
Daddy, mo lè sọ pé ká má fa àbúrò mi lówó, but owó tó ń gbà yẹn ti pọ̀ jù and I have to be sure that things are okay.
Daddy, mo lè sọ pé ká má fàbúrò mi lówó, owó tó ń gbà yẹn ti pọ̀ jù. And I have to be sure that things are okay.
Torí pé o jákọ̀bí, Ọládèjì ò ń ṣọmọ mọ́, àbá gbọ́dọ̀ tọ́jú ẹ̀.
Torí pé o jákọ̀bí, Ọládèjì ń sọmọ mọ́, àbá gbọ́dọ̀ tọ́jú ẹ̀.
So ìwọ lẹ́nu ẹni ìwọ ń sọ fún mi pé o ní láti manage èmi.
So ìwọ lẹ́nu ẹni ìwọ ń sọ fún mi pé o ní láti manage mi.
Ṣé ìwọ ti gbàgbé pé kí ìwọ tó délé ayé ni mo ti manage ara mi?
Ṣé ìwọ ti gbàgbé pé kí ìwọ tó délé ayé ni mo ti manage ara mi?
Àbí nígbà tó délé ayé tán wọ́n sọ fún ẹ pé mo mismanage ara mi, tó fi wá jẹ́ pé ìwọ ló ní right láti manage mi?
Àbí nígbà tó délé ayé tán wọ́n sọ fún ẹ pé mo mismanage ara mi, tó fi wá jẹ́ pé ìwọ ló ní right láti manage mi?
Àbí yẹn ni duty ti ẹ̀yẹn ní iṣẹ́ tí mo gbé lé ẹ lọ́wọ́?
Àbí yẹn ni duty ti ẹ̀yẹn ní iṣẹ́ tí mo gbé lé ẹ lọ́wọ́?
Ọ̀tọ̀ níye tí mo ní o fún ọmọ, ọ̀tọ̀ níye tó ń fún.
Ọ̀tọ̀ níye tí mo ní o fún ọmọ, ọ̀tọ̀ níye tó ń fún.
Torí kí ni?
Torí kí ni?
Ìwọ nìkan náà dáyé fún ni.
Ìwọ nìkan náà dáyé fún ni.
You need to be very careful.
You need to be very careful.
I repeat, be very, very careful.
I be very, very careful.
Otherwise.
Otherwise.
What is wrong with you? Kí ló ṣe ẹ́?
Mummy, daddy gan ni kẹ́ lọ bá sọ̀rọ̀.
Wọ́n ní ìdáàbò gan ni kí ló bá sọ̀rọ̀.
Kí ló yẹ tó ń ṣe bẹ́ẹ̀ yẹn náà?
Kí ló tó ń ṣe bẹ́ẹ̀ náà?
Ewu, Ládèjì máa gba ₦500,000 ní week, another 2 weeks láti máa béèrè owó.
Ewu láti máa gba ₦500,000 lórí.
Kí ló ná school ṣáwọ̀ lọ sí school ni?
Another 2 weeks láti máa bèrè owó. Kí ló ń sùn sáwọ̀ lọ sí sùn ni?
Ṣé bẹ́ẹ̀ ni tó dẹ̀ lówó ló sọ pé kò fún bẹ́ẹ̀?
Ṣé bẹ́ẹ̀ ni tó dẹ̀ lówó ló sọ pé kò sí bẹ́ẹ̀?
Ó ní iye kan lòún fẹ́, ó dẹ̀ ní iye kan ni kò fún.
Ó ní iye kan lòún fẹ́, ó dẹ̀ ní iye kan ní kò fún.
Kí ló dé tó fún ní iye tó ní pé kò fún? Kí ló dé tó ṣe bẹ́ẹ̀ pé wọ́n lọ lówó?
Kí ló tó fún iye tó ní kò fún? Kí ló tó ṣe bẹ́ẹ̀ kó wọ́n lọ lọ́wọ́?
Nǹkan bàbá mi, nǹkan mi ni, èmi là kọ́ bí mo ní láti manage ẹ̀ dáadáa.
Bàbá mi nǹkan mi àkọ́bí mo ní láti manage ẹ̀ dáadáa.
Tí bá manage ẹ̀ dáadáa, ó máa tọ̀ náà.
Ó dàbí pé kò ṣe é, owó bàbá ẹ̀ ni.
Tí bá manage ẹ̀ dáadáa, ó máa tọ̀ náà. Ó dàbí pé kò ṣe owó bàbá ẹ̀ ní.
Ṣé nígbà tí bàbá ẹ̀ bá gba iṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀, ara ẹ̀ máa kọ̀.
Ṣé nígbà tí bàbá ẹ̀ bá gba iṣẹ́ yẹn lọ́wọ́?
What is wrong with you?
Ààrẹ máa
Ó ní báwọn ṣe fẹ́
Iṣẹ́ mọ̀.
Otherwise ń lóyún iṣẹ́ mọ̀.
Kò sí problem. Màá mú 10 million, màá kó fún, kó máa kó lọ sí school.
Ó ṣe kúkú pélé iṣẹ́ lé lọ́wọ́.
Màmá Ọládèjì,
Màmá Ọládèjì,
èmi àti ẹ méjì la wà níbí o.
èmi àti ẹ méjì la wà níbí.
Ọlọ́run ọba nìkan ló ṣe kẹta wa.
Ọlọ́run ọba nìkan ló ṣe kẹta wa.
Ọ̀rọ̀ dé ọ̀rọ̀ èmi àti ẹ báyìí.
Ọ̀rọ̀ dé ọ̀rọ̀ èmi àti ẹ báyìí.
Mo fẹ́ kó pe Kọ́láwọlé ọmọ yìí.
Mo fẹ́ kó pe Kọ́láwọlé ọmọ yìí.
Bá a sọ̀rọ̀ níbi tábí amọ̀ ti ń bọ́ ọmọ sọ̀rọ̀ tó ti ń gbọ́.
Bá a sọ̀rọ̀ níbi tábí amọ́ ti ń bọ́ ọmọ sọ̀rọ̀ tó ti ń gbọ́.
Kọ́láwọlé ti ń ní ọmọ mi Ọládèjì lára.
Kọ́láwọlé ti ń ní ọmọ mi Ọládèjì lára.
Ó ti ń ní lára tó o.
Ó ti ń ní lára tó o.
Bá mi bá sọ̀rọ̀.
Bá mi bá sọ̀rọ̀.
Ojú ẹ̀dẹ̀ ni mò ń tì.
Ojú ẹ̀dẹ̀ ni mò ń tì.
Ìfẹ́ tó so èmi àti ẹ pọ̀ ló jẹ́ kí n yìí dákẹ́ di ọjọ́ ìní.
Ìfẹ́ tó so èmi àti ẹ pọ̀ ló jẹ́ kí n lè dákẹ́ di ọjọ́ ìní.
Bí bẹ́ẹ̀ kọ́, màá ti fàlà ẹ̀wọ̀n o.
Bí bẹ́ẹ̀ kọ́, màá ti fàlà ẹ̀wọ̀n o.
Even kò ní jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá.
Even kò ní jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá.
Talk less of kò lè jẹ́ tèmi àti Kọ́láwọlé kó má làálàá.
Talk less of kò lè jẹ́ tèmi àti Kọ́láwọlé kó má làálàá.
Ó mọ bó ṣe jẹ́. Ó ní ọmọ mi lára púpọ̀.
Ó mọ bó ṣe jẹ́. Ó ní ọmọ mi lára púpọ̀.
Ó ní lára.
Ó ní lára.
Bí bẹ́ẹ̀ kọ́, otherwise tí mò ń tẹnu mọ́ fún á mọ̀ túmọ̀ ẹ̀ o.
Bí bẹ́ẹ̀ kọ́, otherwise tí mò ń tẹnu mọ́ fún á mọ̀ túmọ̀ ẹ̀ o.
Ṣe rí ọkọ mi, ṣe rí nǹkan tí mo lè sọ fún yín sí òun ní pé ẹ jẹ́ ká túbọ̀ ṣe sùúrù. Èmi mo bí mo ṣe máa pè é tí mo máa bá sọ níbi tó ti máa gbọ́. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń bínú yìí, mi ò fẹ́ kẹ́ bínú tán rárá rárá.
Bí inú bá bí igi aya lómi, ìjọ tí inú bá bí omi á gbégi lọ ráúráú.
Bí inú bá bí igi aya lómi, ìjọ́ tí inú bá bí omi á gbégi lọ ráúráú.
Kọ́láwọlé ò máa yé ẹnu léyìí o.
Kọ́láwọlé ò máa yé ẹnu léyìí o.
Jẹ́ kó mọ̀ pé ọmọ àlè ni nínú ilé yìí.
Jẹ́ kó mọ̀ pé ọmọ àlè ni nínú ilé yìí.
Ojú àbòdà.
Ojú àbò dáhùn.
Jẹ́ kó mọ̀.
Jẹ́ kó mọ̀.
Bó tiẹ̀ tún ṣe ń bẹ̀ mí yẹn, inú ti ń bí mi.
Bó tiẹ̀ tún ṣe ń bẹ̀ mí yẹn, inú ti ń bí mi.
Inú ń bí mi débi pé bíi kí n pè é kí n ṣàlàyé fún.
Inú ń bí mi débi pé bí kí n pè é kí n ṣàlàyé fún.
Wọ́n láti tèmi ẹ wàá tiẹ̀ wọ́n láàfin tó wà láàrin mi àti ẹ̀, wàá wọ́n làbá ṣe bẹ̀rẹ̀. Kódà ṣáwọn tí ó mọ̀ nípa ìṣe yẹ kó wá bá wa dá sí kó máa bẹ̀rẹ̀ pé ibo la bá dé.
Ọwọ́ ẹ̀ ló wà tó bá fẹ́ kàn wá
Ọwọ́ ẹ̀ ló wà tó bá fẹ́ kàn wá.
Sórí bí mi, jẹ́ kí n bẹ́ẹ̀ sọ ètò oúnjẹ òótọ́ ọ̀rọ̀.
Jẹ́ kí n bẹ́ẹ̀ sọ ètò oúnjẹ òótọ́ ọ̀rọ̀.
Bí bòbó ṣe náwó tó náwó bí ẹlẹ́dàá yìí ò make sense.
Bí bòbá ṣe náwó tó náwó bí ẹlẹ́dàá yìí ò mọ̀.
Sórí owó, àlejò lówó, ó máa wá, ó máa lọ ni.
Sórí owó, àlejò lówó, ó máa wá ó máa lọ.
Jẹ́ kó fi owó, jẹ́ kó fi invest.
Jẹ́ kó fi owó, jẹ́ kó fi invest.
Jẹ́ kó invest ẹ̀ lórí nǹkan tó máa mú wálé fún.
Jẹ́ kó invest ẹ̀ lórí nǹkan tó máa mú wálé fún.
Now, àwọn big boys tí mo mọ̀, wọ́n ń dá iléeṣẹ́ pure water sílẹ̀.
Now, àwọn big boys tí mo mọ̀, wọ́n ń dá iléeṣẹ́ pure water wọ́n ṣe so many things.
Wọ́n ṣe so many things. Ìwọ wá lè advice ẹ̀ pé kó tiẹ̀ fowó invest.
Ìwọ wá lè advice ẹ̀ pé kó tiẹ̀ fowó invest.
Ó wá ń náwó kiri, tí yẹn make sense? It doesn't make sense.
Wọ́n á náwó kiri, ṣé yẹn make sense? It doesn't make sense.
Omi lọ́hùn lọ́hùn, omi lọ́hùn lọ́hùn.
Àà àà ṣe bóyá wà ní iṣẹ́ ọwọ́.
Tí bóòrè wà ní iṣẹ́ ọwọ́. Á lè sọ fún bàbá yẹn pé kó establish òun.
Á lè sọ fún bàbá yẹn pé kó establish wọn.
Ṣé o rò pé tí bàbá yẹn bá ṣí very big salon fún ẹ, ṣé o rò pé òní máa rí owó ni?
Ṣé o tí bàbá yẹn bá ṣí very big salon fún ẹ? Ṣé o rò pé òní máa rí owó ni?
Àwa ìyá tún patronize ẹ, wọ́n máa kó wọn wọlé lóríṣiríṣi ọ̀nà, gbogbo àwọn wig oríṣiríṣi yẹn.
Àwa ìyá tún patronize ẹ, wọ́n máa kó wọn wọlé lóríṣiríṣi ọ̀nà, gbogbo àwọn wíìgì oríṣiríṣi yẹn.
Ṣe bínú school àjọ wà. Ó ní bá ṣe máa ṣe ìnà tó jẹ́ pé èrò máa máa yàbò ọ̀dọ̀ ẹni.
Ṣé nínú school àjọ wà? Ó ní bá ṣe máa ṣe ìnà tó jẹ́ pé èrò máa máa yàbọ̀ ọ̀dọ̀ ẹni.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé gan, mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí mo mọ̀ wípé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí fún àǹfààní tèmi.
Mo dúpẹ́ lọ́wọ́ yín torí mo mọ̀ wípé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí fún àǹfààní tèmi.
Àmọ́ plans táwa ní ó ju gbogbo eléyìí tẹ́ ń sọ yìí.
Àmọ́ plans táwa ní ó ju gbogbo eléyìí tẹ́ ń sọ.
Like nǹkan tó wà nílẹ̀ ó bá ju gbogbo business peanuts tẹ́ni ká máa ṣe lọ, 500,000, ₦1 million.
Nǹkan tó wà ní ó bá ju gbogbo business peanuts tẹ́ni ká máa ṣe 500,000, ₦1 million.
Owó tó wà nílẹ̀ pọ̀ jù yẹn lọ.
Owó tó wà lẹ̀ pọ̀ jù yẹn lọ.
The only thing tó kàn kù fún mi sí ni wípé kí n parí final exam mi nínú school yìí, ká dẹ̀ ṣe wedding.
The only thing tó kàn kù fún mi sí ni wípé kí n parí final exam mi nínú school yìí, ká dẹ̀ ṣe wedding.
Tá bá ti ṣe wedding tán, as soon as tá bá ti ṣe wedding tán, a máa bẹ̀rẹ̀ business ni.
Tí bá ti ṣe wedding tán, as soon as tá bá ṣe wedding tán, a máa bẹ̀rẹ̀ business mi.
Kò dẹ̀ ń ṣe ọ̀rọ̀ 50 million naira òun bá yín sọ yìí.
Kò dẹ̀ ń ṣe ọ̀rọ̀ 50 million naira òun mo bá yín sọ yìí.
Owó tó wà nílẹ̀ ó pọ̀ burúkú.
Owó tó wà ó pọ̀ gan.
The only thing tó kàn máa ṣe ni pé kó gbá daddy ẹ̀ láago.
The only thing tó kàn máa ṣe ni pé kó gbá daddy ẹ̀ láago.
Kí daddy ẹ̀ dẹ̀ transfer funds ẹ̀ sínú account wa and we're good to go.
Kí daddy ẹ̀ dẹ̀ transfer funds ẹ̀ sínú account ẹ̀ and we're good to go.
Ẹ jọjá rẹ ọ̀rẹ́ mi òyìnbó. Ta ló ti ẹ̀ mọ̀ lánàá?
Táwọn ti mọ̀ wá.
Kò sẹ́ni tó mọ̀ of course.
As in, bó ṣe wà yín sìn.
Kò sẹ́ni tó mọ̀ làǹfà, bó ṣe wà yìí sàn, ò mọ̀la.
Báwo mo fẹ́ mọ̀ lágbà tí mo ń ṣe àtinúmọ̀ràn?
Báwo mo fẹ́ mọ̀ làǹgbà tí mo ń ṣe àtinúmọ̀ràn?
Ó tún mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la.
Ó tún mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la.
As in, nǹkan tó máa ṣẹlẹ̀ in the next minute.
As in nǹkan tó máa ṣẹlẹ̀ in the next minute.
I mean, nǹkan tó máa ṣẹlẹ̀ within twinkle of an eye.
I mean, nǹkan tó máa ṣẹlẹ̀ within twinkle of an eye.
Do you know it?
My dear, anything can happen.
You know, my dear, anything can happen.
Ọlọ́run nìkan ló lè sọ ẹ̀dá ò
Ọlọ́run nìkan ló lè sọ, ẹ̀dá ò mọ̀.
Anyways, since tó ti mọ̀ láyé, I'm good to go.
Anyway, since tó ti mọ̀ lára, I'm good to go.
I'm out. Yeah. I'm out. Yeah.
Bábí.
Èmi lẹ̀.
Àbí nígbà tó ní.
Ẹ wo, ẹ jẹ́ ká sọ̀rọ̀ gidi jẹ́ ẹ báwo wá ní táwọn
Kọ́lọ́fín kan bẹ nídìí ọ̀rọ̀ yọ tí ó máa yé ẹnìkan o.
Ọ̀rọ̀ yìí mà lágbára o. Ta ló máa ṣíni lójú tẹ́dá fi tọ̀nà o? Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, àwòkọ́gbọ́n ni o. Ó máa mà ga o. Ẹ̀gbọ́n mi ni ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi ni kọ̀lọ̀fín, kọ̀lọ̀fín, kọ̀lọ̀fín lọ́yọ̀. Kọ̀lọ̀fín lọ́yọ̀ ìjà rẹ̀. Ohun tó súnmọ́ láwọn mọ́ o. Máa mọ́ o. Máa ṣe o. Máa ṣe o. Ó máa ṣe o. Ah, ìṣẹ́ ní má ṣọ funfun tó fi pọ́n.
Ẹ̀gbọ́n mọ́ mi, kí ló ṣẹlẹ̀? Irú kúrò ló padà dì.
Kẹlẹ̀jẹ̀ ẹ ti fi mí sílẹ̀ o.
Kò bọ́ má jẹ dáàdì ní kú pọ́pọ́ láwọn tẹ́lu.
Bó ṣe rí nìyẹn o.
Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ lè máa padà lọ sí ọ́fíìsì.
Ọ̀gá, ẹ ṣe ń roku dáàdì yín. Kò sẹ́ni tó máa ṣe tí ò ní rò.
Kò sẹ́ni tó máa ṣe tí ò ní rò, wọ́n ní láti tètè gbé kúrò lára.
But ẹ ní láti tètè gbé kúrò lára.
Ṣé mi tẹ wá rò nǹkan kan?
Ẹ ń rò. Because bẹ́ẹ̀ bá rò on a normal day, ẹ máa ń ṣe ọ̀ pẹ̀lú wa, but nowadays ẹ wà moody, ẹ fẹ́ anybody sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ bá rò on a normal day, ẹ máa ń share up pẹ̀lú wa, but nowadays ẹ wà moody, ẹ fẹ́ anybody sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀gá, ẹ ṣe ń roku dáàdì.
Ẹni tó yẹ pé tá a bá wà wájú yín báyìí, tá a bá fẹ́ ṣe meeting lásán, ó ti ní nǹkan tẹ́ máa kó sórí table fún wa bí ká máa fi ṣe fàájì ara wa lọ.
Ẹni tó jẹ́ pé tá a bá wà wájú nígbà tá a bá fẹ́ ṣe meeting lásán, ó ti ní nǹkan tẹ́ máa kó sórí tébù fún wa bí ká máa fi ṣe fàájì ara wa lọ.
Ọ̀gá, ẹ ṣì ń rò, ẹ ṣí ẹ̀rọ.
Ọ̀gá, ẹ ṣì ń rò, ẹ ṣí ẹ̀rọ.
Ẹ́.
Ẹ́.
It's alright, no problem. Shakira, Shakira, bá mi organize owó kan ra mi organize owó kan ra drinks fún mi.
Sir. Okay, sir.
I'm fine, is that okay?
All right, ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Ẹ̀gbọ́n láyé màrè tán sọ wípé ó ń yébè gan. Ṣẹ̀rí bó ń yébè yẹn kì í ṣàpà ó ń gbà yìí ni. Ẹ̀gbọ́n láyé màrè. Gángan. Gángan. Ẹ̀gbọ́n wa rè gẹ́gẹ́ ẹ̀gbọ́n. Ẹnu mi ti gbẹ. Ẹnu mi gùn débi pé ó ti fẹ́ dọ́yọ̀ ìyìn lè mú mọ́.
Ẹnu mi gùn débi pé ó ti fẹ́ dọ́yọ̀ ohun ìlé mú mọ́.
Ẹ bá wá nǹkan.
Ṣẹ́nu tiẹ̀ ló gbẹ. Ẹkùn èmi gan ti rún.
Ẹnu mi gan ti rú.
Ẹ̀gbọ́n yín rún. Ẹ lọ bí ápì ni.
Ẹ̀pọ̀n yín rú, ẹ lọ bí ábì mi, ọmọ olórun yín.
Ọmọ olórun yín.
Kò sí ṣìngbá, kò sí lọ́rùn.
Ṣìgbà
Ìgbẹ̀lẹ́pọ̀n yín rún. Mo rò pé àwọn ọmọ olórí ibù bí ápì lọ.
ìgbẹ̀lẹ́pọ̀n yín rú, mo rò pé àwọn ọmọ olórí ibù bí ábì lọ.
Kò sọ́nà yín ẹ̀gbọ́n.
Báwa náà ṣe rí nìyẹn.
Kò sólọ́ yín ẹ̀gbọ́n.
Kí la fẹ́ ṣe báyìí? Ẹ̀ ń ṣe báyìí tẹ́lẹ̀ ẹ̀gbọ́n.
Láfẹ̀ ṣe báyìí, ẹ̀ ń ṣe báyìí tẹ́lẹ̀ ẹ̀gbọ́n.
Ẹ̀ ń ṣe báyìí tẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀ ń ṣe báyìí tẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ìwọ náà mọ̀ mí, wo nǹkan ti yí padà nulẹ̀ torí ẹ̀ lèmi náà ṣe ń ṣe báyìí sí ẹ.
Ìwọ náà mọ̀ mí, wo nǹkan ti yí padà nílé, ìwọ lèmi náà ṣe ṣe báyìí.
Ẹ wá rí kì í tán lára ọmọ bàbá ọmọ dàsákì.
Ẹ wá rí kì í tán lára ọmọ sẹ́rí tọwọ́ yín ẹ̀já túká mọ́ lọ sábò.
Sẹ́rí tọwọ́ yín ẹja túká mọ́ lọ sábò. Ó níye tọwọ́ lọ́hùn.
Ó níye tọwọ́ lọ́hùn.
Ọkùn jáske.
Ọkùn jáske.
Ó ṣe bọ́ aṣọ mi kó lọ tà ń yábà.
Ó ṣe bọ́ aṣọ mi kó lọ tà yá.
Kó ṣì kúrò mi bá jọ.
Kó sì kúrò mi bá jọ.
Kó ṣì kúrò, mo ní kó ṣì kúrò.
Kó sì kúrò mo ní kó.
Ṣé ìyá tó kọ sí wọ̀nyí tó bá mu tí ẹ̀gbọ́n ẹ̀ ṣé ló fẹ́ sọ mí doníbàárà?
Ṣé ló fẹ́ sọ mí di oníbàárà?
Tí n bá fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ báyìí, ikùn mú ọ̀tún mi àbọ̀ sí tòsí.
Tí n bá fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ báyìí, ikú mú ọ̀tún mi àbọ̀ sí tòsì.
Tó bá tún wá jàjà fún mi ní owó yẹn tán, á tún wá máa fowó yẹn dà mí láàmú.
Tó bá tún wá jàjà fún mi ní owó yẹn tán, á tún wá máa fowó yẹn dà mí láàmú.
Á máa wá ṣọ́ mi lọ́wọ́, á máa ṣọ́ mi lẹ́sẹ̀, á fẹ́ mọ nǹkan tí mo fi owó yẹn ṣe.
Á máa wá ṣọ́ mi lọ́wọ́, á máa ṣọ́ mi lẹ́sẹ̀, á fẹ́ mọ nǹkan tí mo fi owó yẹn ṣe.
Má máa wo pé ṣe bọ́ ọmọ bíbí inú mi ni ọmọ yìí.
Má máa wo bó ṣe bọ́ ọmọ bíbí inú mi ni ọmọ yìí.
Kí ló dé tó ń dà mí láàmú báyìí? Ṣó tiẹ̀ rí bó ṣe fowó jẹ mí níyà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Kí ló dé tó ń dà mí láàmú báyìí? Tó tiẹ̀ rí bó ṣe fowó jẹ mí níyà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò yé mi rárá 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 ni.
Kò yé mi rárá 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 ni. Ìhà tó kọ sí mi lọ́rọ̀ owó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti sú èmi fúnra mi pàápàá.
Ìhà tó kọ sí mi lọ́rọ̀ owó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti sú èmi fúnra mi pàápàá.
Tí n bá ní pé bóyá kí n tiẹ̀ lọ yẹ ọba, kí n tiẹ̀ lọ bá pọ̀kẹ́ gẹ́gẹ́ bí ọmọ tí mo bí o, àjọ ọkọ mi o, fún mi ní bóyá bíi 250,000, ọmọ ẹgbẹ́ mi fẹ́ ṣe nǹkan, ọmọ mi máa lanu pàkà ní pé kí ni mo fẹ́ fowó ṣe.
Tí n bá ní pé bóyá kí n tiẹ̀ lọ yẹ ọba, kí n tiẹ̀ lọ bá pọ̀kẹ́ gẹ́gẹ́ bí ọmọ tí mo bí o, àjọ ọkọ mi o, fún mi ní bóyá bíi 250,000, ọmọ ẹgbẹ́ mi fẹ́ ṣe, ọmọ mi máa lanu pàkà ní pé kí ni mo fẹ́ fowó ṣe.
Owó tí ò ṣòwò ẹ̀, pé kí ni mo fẹ́ fi owó ṣe?
Owó tí ò ṣòwò ẹ̀, pé kí ni mo fẹ́ fi owó ṣe?
Mi ò lè ṣe bí mo ṣe ń ṣe mọ́, mi ò lè dára tó wù mí mọ́, nítorí pé tó bá ti fún mi lówó báyìí, mo ti dáràn ni.
Mi ò lè ṣe bí mo ṣe ń ṣe mọ́, mi ò lè dára tó wù mí mọ́, nítorí pé tó bá ti fún mi lówó báyìí, mo ti dáràn ni.
Bínú ilé ìṣe wa tó láti òkè délẹ̀, nínú ilé mi ò wọ ₦5,000.
Bínú ilé ìṣe wa tó láti òkè délẹ̀, nínú ilé mi ò wọ ₦5,000.
Gbogbo kúnnú ilé ìṣe tó.
Gbogbo kúnnú ilé ìṣe.
Káàbọ̀ ọkọ mi, báwo ni iṣẹ́?
Báwo ni? Báwo ni school? Báwo ni? Báwo ni?
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má rò tẹ̀sẹ̀ mi. Ẹ rò tàlájọbí mọ́ mi lára. Ẹ rò tàlájọbí mọ́ mi.
Ìwọ lè wá bẹ̀ mí.
Ìwọ lè wá bẹ̀ mí.
Ó lè bẹ̀bẹ̀. Èmi mọ̀ pé ó lè bẹ̀bẹ̀.
Ó lè bẹ̀bẹ̀. Èmi mọ̀ pé ó lè bẹ̀bẹ̀.
Àìwọ́ tó kàn láró tó ń padé, tó ń bú mi lórí fóònù tó ń pariwo.
Àìwọ́ tó kàn láró tó ń padé, tó ń bú mi lórí fóònù tó ń pariwo.
Lórí pé mo sọ pé kò sówó.
Lórí pé mo sọ pé kò sówó.
Ó béèrè owó, mo ní kò sí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú mi.
Ó béèrè owó, mo ní kò sí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú mi.
So ìwọ lè wá bẹ̀bẹ̀ wá bẹ̀bẹ̀.
So ìwọ lè wá bẹ̀bẹ̀ wá bẹ̀bẹ̀.
Sure.
Sure.
Ẹ̀gbọ́n, ẹ̀yin àgbà náà lẹ máa ń pa lówe.
Ẹ̀yin àgbà náà lẹ máa ń pa lówe.
Ẹ̀yin lẹ ní ọmọ kékeré ò lè mẹ́kọ̀ọ́ jẹ kó má rà lọ́wọ́.
Ẹ̀yin lẹ ní ọmọ kékeré ò lè mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ foríjì mi.
Ó máa ń pòwe.
Ẹ foríjì mi. Ó máa ń pòwe.
Aṣọ́gbòwe.
Aṣọ́gbòwe.
Yóò jẹ́ rí olóògbọ́n.
Yóò jẹ́ rí olóògbọ́n.
Ìyáláyà tíṣà olùkọ́ ẹ.
Ìyá aláya tíṣà olùkọ́ ẹ.
Ìyá, ìyá. It's all right.
Ìyá, ìyá. It's all right.
There's no problem.
There's no problem.
Ẹ jẹ́ fúnra ẹ̀ ń brain. Fúnra ẹ̀ ń brain.
Jẹ́ fúnra ẹ̀ ń brain. Fúnra ẹ̀ ń brain.
I'm telling you.
I'm telling you.
It's all right.
Ah, ìṣẹ́ ní má ṣọ funfun tó fi pọ́n kàyéfì ńlá lọ̀rọ̀ iyọ̀ ká máa bá bọ̀ náà ó dìgbẹ̀yìn ká tó mọ̀ ó kọ́ lọ́fìn lọ́rọ̀ yọ kò má gbọ́dọ̀ tún.
Sir, ₦20,000 ni.
Ẹ̀gbọ́n mi ní ẹ̀gbọ́n mi kọ́lọ́fín kọ́lọ́fín kọ́lọ́fín
Dédé owó school mi lẹ kó lé mi lọ́wọ́.
Dídí owó school mi.
Ẹ owó kí ló yẹ kí n fún ẹ?
Ẹ owó kí ló yẹ kí n fún ẹ?
Kò tiẹ̀ sówó ẹyọ kan tí máa fi jẹun.
Kò tiẹ̀ sówó ẹyọ kan tí máa fi jẹun.
Lẹ́yìn tí mo fún ẹ lówó skul kí n tún fún ẹ lówó oúnjẹ.
Lẹ́yìn tí mo fún ẹ lówó school kí n fún ẹ lówó oúnjẹ.
Dèjì, àwọn kan wà bíi tiẹ̀ báyìí tó yẹ pé wọn ò rí owó skul yẹn, wọn ò rí san.
Èjì, àwọn kan wà bíi tiẹ̀ báyìí tó jẹ́ pé wọn ò rí owó school yẹn wọn ò rí.
Wọ́n máa ń pọ̀ pọ́n nìkan tó rí owó skul san.
Wọ́n máa ń bọ fún wọn nìkan tó rówó school.
Ìwọ lọ́rùn struggle ọmọ bọ́ọ̀ yẹn tó bá ti sanwó skul wá owó tó máa fi jẹun.
Ìwọ lọ́run sọ ọmọ bọ́ yẹn tó bá ti sanwó school wá owó tó máa fi jẹun.
Please go.
Please go.
Òbí káyé
Bá ọ̀sẹ̀ tí màá tún gbà padà lọ́wọ́ ẹ̀.
Bá ọ̀sẹ̀ tí màá tún gbà padà lọ́wọ́ ẹ̀.
síbẹ̀síbẹ̀ kò lánàá mi ọ́. Ó sọ sí ni lẹ́nu kò yẹ mi o.
Tí oníyàwó tó fún lóbìnrin tó lóun ò fàájẹ.
Ẹni tí ò níyàwó tó fún lóbìnrin tó lóun ò fàjẹ́.
Ọmọ tó máa dàgbà láyé.
Ó ṣe gan. Thank you so much. Thank you so much. God bless you. God bless you. Báwo wà ní
Ọlọ́run Ọlọ́run ọba tí ń sebẹ̀ kò tí ì kúrò ní àrò.
Ọlọ́run ọba tí ń sebẹ̀ kò tí ì kúrò ní àrò. Ó dá mi lójú pé tọ̀dọ̀ mi náà yóò very soon.
Ó dá mi lójú pé tọ̀dọ̀ mi náà yóò very soon.
Àmín o, Ọlọ́run
Ṣé àfọkàn ẹ balẹ̀ ṣùgbọ́n?
Ṣé àfọkàn ẹ balẹ̀ ṣùgbọ́n?
Báwo wà ní ṣé kí n bẹ ṣe
Báwo wà ní ṣé kí n bẹ ṣe kankan fún?
Baby, má wọ̀, mi ì fẹ́ fún stress ṣùgbọ́n.
Baby, má worry, mi ì fẹ́ fún stress ṣùgbọ́n.
Jẹ́ n tiẹ̀ bẹ ṣe oúnjẹ
Kí n tiẹ̀ bẹ ṣe oúnjẹ díẹ̀.
Má worry ṣùgbọ́n.
Má worry ṣùgbọ́n.
Take care of yourself.
Take care of yourself.
Lọ́ọ̀yà Kọ́mọláfẹ́.
Lọ́ọ̀yà Kọ́mọláfẹ́.
Nǹkan ò rọgbọ mọ́ o.
Nǹkan ò rọgbọ mọ́ o.
Nítorí ẹ̀ lẹ ṣe rí mi.
Ìtorí ẹ̀ lẹ ṣe rí mi.
Nǹkan ò rọgbọ mọ́.
Nǹkan ò rọgbọ mọ́.
I don't understand.
I don't understand.
Ǹjẹ́ o lè tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó ń sọ yìí?
Ǹjẹ́ o lè tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó ń sọ yìí?
Ẹ wò, ìwà ẹ̀gbọ́n mi ti yàtọ̀ pátápátá o.
Ẹ wò, ìwà ẹ̀gbọ́n mi ti yàtọ̀ pátápátá o.
Even though gan-an tí mọ́mì mi bá máa gba owó oúnjẹ lọ́wọ́ ẹ̀, wọ́n máa bẹ́ẹ̀ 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 ni kó tó rí fún wọn.
Even though gan-an tí mọ́mì mi bá máa gba owó oúnjẹ lọ́wọ́ ẹ̀, wọ́n máa bẹ́ẹ̀ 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 ni kó tó rí fún wọn.
Èmi gan-an mo hustle fúnra mi láti wá owó last semester mi san ni.
Èmi gan-an mo hustle fún ara mi láti wá owó last semester mi san ni.
Ìgbà tí mo ò rọ́gbọ́n dá sí èyí tó ń bọ̀ yìí ló jẹ́ kí n wá bá yín.
Ìgbà tí mo ò rọ́gbọ́n dá sí èyí tó ń bọ̀ yìí ló jẹ́ kí n wá bá yín.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Sórí tí n bá ní ọ̀rọ̀ tó ń sọ yìí ó yé mi,
Sórí tí n bá ní ọ̀rọ̀ tó ń sọ yìí ó yé mi,
irọ́ ni o.
irọ́ ni o.
Because I don't understand.
Because I don't understand.
How come tí
How come
Ọmọ ẹlẹ́ran á ṣì máa wá jẹ
Ọmọ ẹlẹ́ran á sì máa wá jẹ egungun.
Báwo ni
Báwo ni ọmọ aláṣọ á ṣe máa wá wọ àkísà?
á ṣe máa wá wọ àkísà? Ah, ayé le o.
Ah, Ayé le o.
Ikú máa bọ́lá jẹ́ o.
Ikú máa bọ́lá jẹ́ o.
You see, your father
You see, your father
is a very good man.
is a very good man.
Especially to me.
Especially to me.
Gbogbo nǹkan tó ń sọ yìí ló kàn yà mí lẹ́nu.
Gbogbo nǹkan tó ń sọ yìí ló kàn yà mí lẹ́nu.
Tó bá jẹ́ dáadáa tó ti ṣe fún mi yẹn, kékeré tí mo fẹ́ sọ níbẹ̀ padà rè,
Tó bá jẹ́ dáadáa tó ti ṣe fún mi yẹn, kékeré tí mo fẹ́ sọ níbẹ̀ padà rí,
Ọlọ́run á bá mi fa àlùbáríkà sí.
Ọlọ́run á bá mi fa àlùbáríkà sí.
Because man yẹn ò deserve gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀.
Because man yẹn ò deserve gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀.
Ṣé tó wọ school ẹ̀ rè?
Ṣé tó owó school ẹ̀ rè?
Anyway, mi ò mind iye tí ìyẹn bá jẹ́.
Anyway, mi ò mind iye tí ìyẹn bá jẹ́.
Fún mi ní few minutes. Àjọ máa dé bank nsìn.
Fún mi ní few minutes. Àjọ máa dé báǹkì nsìn.
Dúró náà, kí ni problem ẹ̀ náà? Wọ́n ní kọ́kọ́ fi mi sílẹ̀, ṣé mo sọ fún ẹ pé mo wọkọ̀? Ṣé mo sọ fún ẹ pé mo wọkọ̀? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n lógún àwọn ọmọ ẹ̀wọ̀n lórí burúkú ò dẹ̀ fi mi sílẹ̀. Wọ́n bàbá yìí fi mi sọ́run lẹ̀ o. Fi mi lọ́rùn lẹ̀ tí ò bá fẹ́ rí èṣù. Fi mi lọ́rùn lẹ̀ wọ́n lórí burúkú, kí ló dé? Mo ní mi ò fẹ́, I am not interested. Ó dẹ̀ fi mi sílẹ̀. Mo ti ní ọkọ, mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́, ẹni tí ọkọ mi yàn, ìfẹ́ kò sí kankan tó lè mú ìfẹ́ kúrò lọ́kàn mi. Fi mi sílẹ̀, mi ò lè fẹ́, mi ò ní interest. Má wà mí wá mọ́ ṣọ́ọ̀mọ̀ yàn ni.
Kí ló ń ṣe ẹ́? Ní sùúrù, farabalẹ̀ náà. Ṣé rọ́pò ẹ tó ń sọ yẹn? Ó ti ní problem. Ṣé ráà tó ń wò yìí? A lè ní problem náà gbà ẹ́ torí mo gallant gan bó ṣe ń wò mí.
Kò ní dáa fún ẹ, kò ní yẹ fún ọkọ tó sọ yẹn. Ọkọ tèmi ní problem. Ó ní láti yọ lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ó máa dópin. Ẹ̀yin ọ̀tá lójú àǹtí. Má jẹ́ ní ẹlẹ́nu ọ̀nà mímọ́ ọ̀rọ̀ wà láyé bàjẹ́ òṣì yìí, ó ṣẹnu bí ẹnu wèrè, ọkọ tèmi ní problem, àṣírí olórí burúkú. Mi ò ní ìfẹ́, mi ìfẹ́ rí ẹ. Ṣé tí wọ́n má wà ní wàá o? Ó kọ̀ gbà mí lọ́wọ́ bọ̀bọ̀ yìí o, kò gbà mí lọ́wọ́ èmi nìkan tí mo ṣe fún un. Ó bẹ̀rẹ̀ sí stop mi kiri gbogbo school. Ẹ bá wà ní campus, kò ní jẹ́ kí n gbádùn. Tí bá wà ní class, òun ni màá rí. Kí má rìn lọ, òun ni màá rí. Ó tún wá mi dénú hostel, ṣó fẹ́ pa mí ni? Mo dé sọ fún ní mo ti lọ́kọ̀ tèmi, mi ò fẹ́.
Ọ̀gbẹ́ni, kí ló dé? Èèyàn ń sọ fún ẹ pé òun ti ní ọkọ, ó dẹ̀ tún continue, ó tún disturb ẹ for what reason? Kí ló dé?
Orí ẹ yìí, ó ń wojú. Èmi lọ́lọ́gbẹ̀ẹ́ ni àbò òṣì èrè ṣó wà ókè.
Ó jẹ́ àwọn èrè ni.
Èmi
Ó ń dẹmọ ní fílẹ̀ fílẹ̀, ó máa dìde, tó bá yá ó máa dìde, wọ́n ṣáà máa wò ó sí. Ọ̀gbẹ́ni dìde.
Dìde, Dérelé, Dérelé. Ah! Dérelé, ó yẹ mo ti gbọ́ màá gbé ẹ mo ti gbọ́. Mami, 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 ẹ̀yìn dà, iye mi ti bàjẹ́. Mami, ìmọ̀ta ti padà ṣẹlẹ̀ mi lórí ayé mi bàjẹ́. Ẹgbẹ́ mi ò, ọlọ́dún.
Àkóbá àdábá o, Ọlọ́run máa jàre láyé wa o, ẹ ṣàmì o. Ọ̀ràn tá a máa dá láyé wa tágbé wa dọ́gba ẹ̀wọ̀n. Orí mi ò máa ń fẹ́ ní tèmi o. Ẹ̀dá mi mi ò máa fẹ́ láyé mi o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé mo pẹ́lẹ́ mi kúkú mọ̀ kankan tó ń yẹ èmi tí èkejì ẹ̀ àti iye wà ní ti kú dànù ní fóònù mi. Ó ṣe ní ìwà ìjà méjèèjì débẹ̀ nù. Wọ́n ní wọ́n
Ọládìjí dèrò ẹ̀wọ̀n, ó faṣọ péńpé roko ọba, ó faṣọ péńpé roko ọba. Kọ́láwọlé, Kọ́láwọlé, sọ fún mi, Lèmi àtọmọ mi ṣe fún ẹ tó jẹ́ pé o fẹ́ gba ẹ̀mí lẹ́nu? Kí ni nǹkan tá a ṣe fún ẹ? Kí ni nǹkan tá a ṣe fún ẹ? Ṣorí tó bá sọ fún mi lẹ́nu, á jẹ́ wípé mo máa kú sí ẹ lọ́rùn. Tóró ti sú mi. Ọmọ ilé ẹ̀ṣẹ̀ ó nà ọmọ orí ẹ̀ dànù tó bá jẹ́ pàpọ̀ ẹ̀ tó bá bẹ́ẹ̀ lórí mi. Ṣé kò ṣe wọ́n ni mo bá sọ̀rọ̀ ni? Àbúrò kò bóyá mo tẹ̀lé mi. Ṣé kò ṣe wọ́n ni mo bá sọ̀rọ̀ ni? Mo ní kí ló bí àtọmọ mi ṣe fún ẹ? Kí ló ṣe fún ẹ tó fẹ́ pa mí dànù ni? Tó fẹ́ sọ mí dànù ni? Ṣé kí wọ́n ní kí láṣẹ fún ẹ? Kí ni wọ́n ṣe fún ẹ? Ọmọ pa mí lẹ́nu. Ọmọ pa àkọlọ́wọlé àbí kò pa mí lẹ́nu. Kò pa mí kò fọwọ́ ẹ̀ pa yẹn. Ọkọ mi ti kú, ọmọ mi ti wà lẹ́wọ̀n. Kò kúkú pa mí kò kú nìkan. Kí wọ́n nìkan máa dájà ní ayé tó fẹ́ dájà ayé máa gbé ní. Owó olówó owó owó olówó ni pé ká máa lọ jẹ́. Ó sì kọ̀ọ̀kan, ó fẹ́ pa wá kò tẹ̀lé ẹ̀kọ́. Ó tún ẹ̀ pàyà ẹ̀ mo lè kọ́ pàyà ẹ̀.
Nǹkan kan ló sáré sọ sí mi lọ́kàn ni mo ní kí n béèrè lọ́wọ́ ẹ̀. Ká tiẹ̀ wá gbà pé ó padà gain admission ni. Course wo ló lọ fẹ́ read yẹn náà? Àti wípé kí ni èrò ọkàn ẹ lọ́jọ́ iwájú? Kí ló wùn ẹ́ kó dà? Àti pé báwo ló ṣe rò pé o lè ṣe wúlò fún orílẹ̀-èdè?
Daddy, chartered accountant ló wù mí dì lọ́jọ́ iwájú, àti wípé ó wù mí náà kémi náà dàbí governor orílẹ̀-èdè yìí, bíi ti Governor Akínwùmí Ambode.
Gẹ́gẹ́ bíi ti Governor Akínwùmí Ambode. Lágbára Ọlọ́run náà àgbà bẹ́ẹ̀ fún ẹ.
Àmín sir.
Àmọ́ pẹ̀lú iṣẹ́ takuntakun, o ní láti fi ojú sí ẹ̀kọ́ ẹ̀ dáadáa, kó dẹ̀ mọ ọmọ ẹni tí wọ́n ń ṣe. Gbogbo ohun tó rò ní dáadáa lọ́lọ́run máa ṣe. Wàá tó, wàá jù lọ lágbára Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni, kọ̀lọ̀fín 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 lọ̀rọ̀ yọ, kọ̀lọ̀fín kọ̀lọ̀fín ohun tó súnmọ́ làwọn mọ̀ o máa ṣe o.
Ọládèjì, kí ló tó fi ń ronú? Ẹ ṣé o mọ̀ pé ìrònú ò ní nǹkan méjì tó máa ń dá sára ju àìsàn lọ ni? Ẹ Ọládèjì, sọ fún mi náà.
Many o ò lè understand.
Ọládèjì, why you talking like this? Kí ló ń sọ fún mi pé kò lè yé mi bẹ́ẹ̀? Ẹ inú ọgbà yìí, ojú mi ti rí tó gan. Ẹ àìmọye àwọn èèyàn tó ti wà nínú ọgbà yìí tó ti fi wọ́n lẹ̀ láyà tàlàáfíà, tó ti fi wọ́n lẹ̀ níṣojú mi báyìí. Àwọn kan tún kú síbí báyìí. So àdúrà tèmi sọ́lọ́run ni pé wọ́n fi wálẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ẹ ó ní láti máa ṣe ogun nǹkan tó ń ṣe yìí náà, Ọládèjì. Please now, ṣe fẹ́ fi òun ṣe ra ẹ léṣe ni? Jọ́ torí Ọlọ́run, ẹ Dèjì.
Àkóbá àdábá o, Ọlọ́run máa jàre láyé wa o.
Ṣùgbọ́n tẹ bá dé bíbá ẹ ní fẹ́ ṣiṣẹ́, ṣé ìmọ̀ ẹ̀pẹ́ ti jọmọ ìjọba ni? Tọ́ba tí wàá ní kẹ́ ṣiṣẹ́ ẹ̀ ní wàá fi ṣe ẹ máa fẹ́ máa jẹun ìjọba. Orí ìjọba ni máa dá gbogbo yín o.
Orí ẹ̀ ò dáa, ọ̀rọ̀ tí òun kọ́ lọ́wọ́ ló sọ, ọ̀rọ̀ tó ń mórí wọ́dà kan pa òun nìyẹn. Ẹ ọmọ ìyá afárá, ẹ wo orí ẹ olóògùn kù yìí, má ṣàǹfààní wọn.
Ṣé ibi báyìí ọ̀gá? Ọ̀gá, ọ̀gá. Wo ibẹ̀ ló máa kú sí. Èmi sọ bẹ́ẹ̀ fún ibẹ̀ ló máa kú sí.
Ṣé lè ṣe ìdílé bàjẹ́ ni?
Kí ló tún fẹ́?
Ẹ dákun, ẹ dákun, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín. Iṣẹ́ kí lẹ gbà mí tẹ̀ wáyé?
Òun bí lọ pé ṣé kí làwọn àgbà ṣé kò fẹ́ dáa fún ọ ní fẹ́ sòfò ni orí ẹ̀ burú ni.
Ẹ o ti ọ̀rọ̀ yín ti yé mi. Tí ẹ rẹ́yìn tẹ́ ṣe ń ranjú kókó bí adófùrọ̀, mo mọ̀ pé ẹ̀ nà gidi nu, ẹ̀ ń wọ́dà tù. Ẹ dákun, iṣẹ́ kí lẹ gbà?
Tèmi bá nà báyìí. Ìjọba ń sanwó oṣù fún ọ lóṣooṣù, ká máa ṣọ́ gbogbo ẹ̀yin burúkú yìí, ká máa ṣọ́ ẹ lóṣooṣù náà báyìí.
Ṣé wàá tó bá jẹ́ pé ìjọba sanwó oṣù fún yín pé kẹ́ ẹ mú sọ wa tó túmọ̀ sí pé ẹ mọ̀ sẹ́yìn ṣe.
Orí ẹ̀ burú ni mọ́tẹ́ rẹ̀ ṣe.
Ọ̀gá, ẹ fara yín balẹ̀. Ṣé ẹ lóní tàtà wà yìí? Ẹ má má sọ̀rọ̀, ẹ má má sọ̀rọ̀ burúkú sí mi. Bí ṣe wà yí, agbára ń bẹ lọ́wọ́ mi. Mi lè ṣe ohun tó wù mí fún yín. Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀ni yín dákẹ́ kẹ́ fẹ́nu oṣù wọn kẹ́ fẹ́nu oṣù lọ. Ṣé ẹ rí tó bá sọ̀rọ̀ nù ọgbà yìí, tó bá ní grade 11, àwa ti pẹ́ mi o. Èmi ti pẹ́ mi tí mo ti bẹ̀rẹ̀ primary school mi rè, secondary school mi yàn yín ni, university mo tún wá wà báyìí, tó túmọ̀ sí pé ibi tí n ti ṣe graduation tí n pẹ́ mi ní padà di lecturer.
Nínú ọgbà yìí.
Ẹ ó dà bẹ́ẹ̀, ó lè ṣe gádẹ́sàn bí báyìí. Èmi rùn gbọ̀n yóò sì funfun, ó sì dúdú báyìí. Ibi báyìí yóò ti funfun. Yóò tún wá ewu. Ó bá wá ewu, ibà ló wà dàgbà tó wà kú síbà.
Èyí ń wá jẹ́ tuntun. Aláraka tó bá ṣe pé ẹ̀yin ẹ̀ mọ sẹ́yìn sẹ́yìn ẹ̀ wà wọ́n lórí ikú méjèèjì. Ẹjọ́ yín ni wọ́n rò bẹ̀rẹ̀ látà wọ́n rojọ́ dáadáa bẹ̀rẹ̀.
Ẹnu òfò lọ́lọ́.
Ẹ ṣe jàre. Ọmọ àlè.
Ta ló máa ṣíni lójú tẹ́dà fi tọ̀nà o? Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, àwòkọ́gbọ́n ni o. Ó máa mà ga o. Ẹ̀gbọ́n mi ni ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi ni kọ̀lọ̀fín, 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 kọ̀lọ̀fín lọ́rọ̀ yọ. Kọ̀lọ̀fín lọ́rọ̀ yọ jàre. Ohun tó súnmọ́ láwọn mọ́ o. Máa mọ̀ o. Máa ṣe o. Máa ṣe o. Máa ṣe o.
Ń bọ̀ apá sáà.
Kí ni mo sọ fún ẹ ìgbà tí mo ń jáde lọ?
Ẹni pé kí n má ṣì géètì fún anybody débi tí wọ́n á wọlé lọ bá mọ́mì inú ilé tí wọ́n á fi disturb wọn sá.
Àwọn tó wá wá kílẹ̀ tó ṣílẹ̀kùn fún wọn.
Ẹ máa wò sá, àlàáfíà ìyá náà wá fún. Kódà wọ́n làwọn fẹ́ pray fún wọn, àǹkan tó gbóògùn dání fún wọn. Wọ́n á wò pé kára mọ̀dàm lè yá náà ní gbogbo wa ń sáré ẹnu lé yìí.
Kò dẹ̀ ní dá fún ẹ fún nǹkan tó sọ yẹn. Ó dẹ̀ máa fi iṣẹ́ yìí máa fi pìtàn ni. So Mike, tí mi bá lè fún ẹ ní instructions to refuse láti follow ẹ, mo jẹ́ kí n sọ kí nìkan fún ẹ. Tí bá wọnú ilé yẹn, kó jẹ́ pé nǹkan tí mi ò fẹ́ kó ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀, èmi fúnra mi máa fi ọwọ́ ara mi máa fi pa ẹ́.
Ẹ sà, mi ò gbàgbé tó bá bẹ́ẹ̀ ẹ sà.
Kọ́lọ́run má fún mi lọ́mọ kákó mi sí yọ́yá ládájú òbí ọ́. Òbí ráre káyé síbẹ̀síbẹ̀ kò láàánú òbí ọ́. Ó sọ sí ni lẹ́nu kò yẹ mi o. Ọmọ tó má dàgbà láyé ó di dandan kó bá bí àgbà gbégbá o kò lè gbà ayé pẹ́ o.
Kí lẹ máa jẹ báyìí kí n máa yín pípé? Ògì díẹ̀. Ṣé kí n bá yín fi glucose àbí ṣúgà? Ẹ fẹ́ nǹkan kan. Ẹ fẹ́ nǹkan kan. Ókè mi ní fi sí.
Nurse Bímpé.
Nurse Bímpé.
Ẹ pẹ̀lẹ́ kúṣẹ́. Ẹ báwo lára mọ́ mi?
Ẹ báwo lára mọ́ mi?
Àwọn gan ni mo bá kó gèsè, àwọn gan fúnra náà mo bá fẹ́ jẹun.
Ṣé ẹ wà around nígbà tí àwọn kan wá?
Ṣé ẹ wà around nígbà tí àwọn kan wá?
Mo wà around, mo wà around.
Ṣé ẹ fún wọn láyè káwọn kan máa bá wọn sọ̀rọ̀ kó má di pé mọ́mì sọ nǹkan tí ó yẹ kó sọ ṣá?
Ṣé ẹ fún wọn láyè káwọn kan máa bá wọn sọ̀rọ̀ kó má di pé wọ́n mi sọ nǹkan tí ó yẹ kó sọ ṣá?
Àtàwọn mi ò tiẹ̀ jẹ́ kí anybody disturb wọn rárá. In fact, ìgbà táwọn àlejò yẹn dé, mọ́ mi sùn lọ́wọ́.
Ẹ pẹ̀lẹ́ ṣé. Ẹ kú tọ́jú.
Dájú ọmọ kọ́lọ́run máa fún wa bí. Ẹ wá wọ ọmọ tí ń dájú òbí tó dájú èèyàn o láyé. Ẹ wá wọ ẹni tí ń dáfà sí ìmọ̀lẹ̀ wọn.
Ta ló bá ẹ ṣe interior?
Ogun bàjẹ́ lọ, máa jẹ bọ̀ lọ́jọ́ kan ó gbà ó.
Ta ló bá ẹ ṣe interior Ẹni try gan.
O ṣáà ti rí everywhere.
Yeah,
Kò dẹ̀ rí pé kò sí picture ọkàn bẹ́ẹ̀.
at all.
Ṣé mi wà yìí, mo ń bóbìnrin gbélé o.
Mi ò wà yìí, mo ń bóbìnrin gbélé o.
Mo ń kọlu mi, kí n kọlu mi, jẹ́jẹ́ mi ni máa ń lọ.
Mo ń kọlu mi, kí n kọlu mi, títí mi ni máa ń lọ.
Báwo dẹ̀ ti rí nsìn tó ti wá àgbẹ̀ pé èmi àti ẹ̀ máa fẹ́ra.
Báwo dẹ̀ ti rí ńsìn tó ti wá àgbẹ̀ pé èmi àti ẹ̀ máa fẹ́ra.
A jẹ́ pé tó bá ti ṣe tán, tó bá lọ́lé kó máa kẹ́rù bọ̀ nìyẹn.
A jẹ́ pé tó bá ti ṣe tán, tó bá lọ́lé kó máa kẹ́rù bọ̀ nìyẹn.
Tó bá ti wá bẹ́ẹ̀ bá ń fẹ́ra wa, ó kàn jẹ́ pé èmi, mo mì pé èmi ò, mo ní àwọn kankan tí mo kì í gbà kí ìyàwó tèmi máa ṣe.
Tó bá ti wá bẹ́ẹ̀ bá ń fẹ́ra wa, ó kàn jẹ́ pé èmi, mo mì pé èmi ò, mo ní àwọn kankan tí mo kì í gbà kí ìyàwó tèmi máa ṣe.
Bí àwọn nǹkan ò ní. Bí àwọn nǹkan ò ní.
Bí kí èmi àti ìyàwó mi jáde, bí a lọ ní nice time.
Bí kí èmi àti ìyàwó mi jáde, bí a lọ ní nice time.
Èmi ò mọ̀ ń pa àlá o.
Àmọ́ nǹkan tẹ́mi kàn mọ̀ dájú ni pé nǹkan tó dáa lọ́lọ́run á ṣe.
Ẹ tiẹ̀ dúró náà, ẹ ọmọbìnrin tó ní ó kọ́ sí yọ́yọ́ tó wà yìí gan, ẹ tí kò ní wá yọjú wò rárá ni.
Kò sí bí ẹlẹ́dàá ẹ wà mí. Ọmọbìnrin náà máa ń yọjú sí mi nígbà tí ọ̀rọ̀ náà kọ́kọ́ ṣẹlẹ̀. Àmọ́ àfi bó ṣe yí bírí tí mo ò gbúròó ẹ̀ mọ́ lẹ́yìn bí ọdún kan sẹ́yìn.
Ṣé o dẹ̀ wá gbọ́ pé ó fẹ́ lòmíì?
Mo ò rí gbọ́ pé ó fẹ́ lòmíì. Àmọ́ ṣèbí èèyàn ni. Èèyàn ẹlẹ́ran ara tó bá sọ A, tó bá dọ̀la wọ́n á tún sọ B. Àmọ́ tó bá fẹ́ lòmíì, á dùn mí gidi gan.
Wo bí ọ̀ọ́ni tó dùn ọ́ ní ẹ wá wo bí ọ̀ọ́ni tó dùn ọ́ ní sórí àgbélébù ti tiẹ̀ ni sọ̀gbọ́n sórí Jésù tó ń wò ó, àgbélébù rẹ̀ ló gbé tó fi kú fún gbogbo aráyé. Ẹ wọ́n náà gbà pàgbélébù rẹ̀ ni wọ́n gbà kádàrá ni lẹ́yìn kọ́ lọ́hùn kó wa yọ wọ́n àti gba kámú tèmi sórí rẹ̀ burú àná ọ̀fà dáadáa mẹ́ sọ wọ wèrè mi. Ọ̀ọ́ni tó dùn ọ́.
Ah, ẹ wò ó ti ń kọjá agbára mi.
Bíi ti báwo? Bíi ti báwo?
Ẹ wò ó, better ká gbé wọn lọ sọ́sìpítù fún ìtọ́jú tó péye.
Hospital báwo?
Tẹ́ bá lẹ́nu wọn lò, hospital ló lè ṣe o.
Hospital báwo? Hospital ló lè ṣe. Hospital ló lè ṣe.
Sweetie, ó rí pé màmí takùnlá yẹn, máa yẹn burú gan. Pẹ̀lú gbogbo báwọn pípọ̀ yẹn ṣe tó ń fi Ọlọ́run ọba kò dábẹ́ yẹn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn.
Wọ́n torí tí mo bí kò ní gbọ́.
Ẹsẹ̀ ẹsẹ̀. Ọjọ́ mẹ́ta yìí, báwo ni things? Ah, látọjọ́ yìí, ó kàn lọ bẹ́ẹ̀ yẹn, ò dágbére fún anybody, ṣó dáa bẹ́ẹ̀?
Ẹ má bínú sí
Ah, Eze, ìgbà wo ló dé? O tún dé, o tún pé anybody. Ah, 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 ó ṣẹyẹ o, ó ṣẹyẹ o, ṣé o mọ̀ pé ó ṣẹyẹ? Ó kàn lọ, ó kàn lọ. Anyways, báwo ni family? Báwo ni family? Oh, sorry, meet AZ, ọ̀rẹ́ mi láti kékeré, classmate, àjọgbé àdúgbò kan náà dàgbà ní àjọ bí family friends àjọjẹ́ ṣá.
Brother.
Okay, ó ṣe gan. Gẹ́gẹ́ bí mi sọ.
Ó fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ sọ̀rọ̀, má sọ ẹni tẹ̀lé ọgbà ọgbà sọ sí àwọn èèyàn níṣẹ́ náà wẹ̀ níṣẹ́ náà wẹ̀. Ó ti rí tí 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 owó yá ní bí owó yá ní tí.
Mi ò tí ì jẹun tán.
Kò tí ṣe kí ni tán, ṣé wọ́n ló ra ní ó ní mo ra ẹ má wọrí tó bá délé wà lọ́jọ́ ṣọ́.
Wọ́n ní kí ló ń tó ṣe sí. Bàbá náà bá ẹ o. Tó fẹ́ ṣe sí mi báyìí. Ó yẹ wọlé. Lọ́ọ̀kì ẹ̀ náà. Sọ fún ọ tó kí ló mí tó fi ṣe nǹkan bẹ́ẹ̀. Òun tọ́ mi àbí? Ó dẹ̀ mọ́ èèyàn ti jẹ́. Ṣé bàtà mo ti sọ fún ẹ pé tí bá ti tẹ̀lé ẹ jáde, má kí èèyàn níwọ̀n tó máa ṣẹ́jú sí èèyàn. Báyọ̀ yẹn. Wọ́n máa ṣe kọ́kọ́ pẹ̀lú èèyàn kọ̀ọ̀kan lẹ̀kọ́ sí ìdí àtẹ̀yọ jáde. Wọ́n á mọ̀ mọ̀. Kò tún wá ọ̀gbìn 5 minutes níwájú mi.
Irú ọkùnrin wo lè yọ? Irú ọkùnrin wo lè yọ?
Gbàgbàgbà lójoojúmọ́
Ẹ pẹ̀lẹ́ madam.
láì ṣàpò ẹwà o.
Ẹ ṣé dókítà.
Báwo wà lára yín?
Ó better ju ti tẹ́lẹ̀ lọ.
Fọlọ́. Ẹ ti ń jẹun dáadáa sí.
Mo jẹ díẹ̀ ṣá, mo jẹ díẹ̀.
Ẹ kẹ́ ti lè jẹun òun láti jẹ́ pé ẹlògùn ló ṣe pẹ̀lú nìyẹn.
Mo jẹun lẹ́ni ju àná yẹn lọ. Àná yẹn mo ò lè jẹun rárá. Mo dẹ̀ wá jẹun kọ́ọ̀pù tí kan. Mo fún kan.
Màá ní káwọn nọ́ọ̀sì wá yọjú sí yín. Ẹ pẹ̀lẹ́.
Ẹ dókítà, mo fẹ́. Ẹ ṣé dókítà. Ẹ ṣé. Ẹ ṣé dókítà. Dókítà, mo fẹ́ rí yín fún ọ̀rọ̀ kan ni.
Èmi náà ni mo wá pẹ̀lú yín. Ẹ sọ nǹkan tó bá fẹ́ rí mi fún.
Bímbọ́lá, Bímbọ́lá, ó sì wà lórí ẹkún yìí náà ni. Ó sì wà lórí ẹkún yìí náà ni. Ṣé ó wá dùn ẹ́ tó yẹn náà ni? Ṣé ó wá dùn ẹ́ tó yẹn náà ni? Ó dá ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo promise ẹ, mo ò ní jẹ́ kí nǹkan báyìí ṣẹlẹ̀ mọ́, mi ní fọwọ́ mi kàn ẹ́ mọ́. Pẹ̀lẹ́ ẹ mọ́.
Ṣé wàá sọ nìyẹn? Ṣé wàá sọ pé ìyá mi nìyẹn? Àmọ́ irọ́ ni. Tí inú bá ti ń bí ẹ báyìí, ó kì í kọ́kọ́ jọ. Kí yóò fọlọ́run bá bẹ̀ gan, ó ní dáhùn. Ìwọ wá fọlọ́run bá bẹ̀ mí sí. Bó ṣe ṣe mí ṣó fẹ́ pa mí ni. Ó ti lé ní 50 times tó ti fọlọ́run búra fún mi pé ò ní dán mi. Síbẹ̀síbẹ̀ irọ́ ni.
Ó dà lọ́kọ́ déètì ní ilẹ̀, lọ́kọ́ déètì ní mo fi Ọlọ́run ṣẹlẹ̀ rí. Mo ò ní jẹ́ kí ọwọ́ mi kàn ẹ́ mọ́ láé àti láéláé.
Ṣé mo ní choice ni? Àbí kí ni mo fi bọ́ lọ́wọ́ bá fà á? Mo ló ṣe mí. Gbogbo ẹ̀yà mi, ẹ̀yà mi, gbogbo ẹ̀yà mi ó ṣe lé. Ó ti jẹ́ kí lè gbọ́ gbogbo ẹ̀.
Ṣé ó pọ̀ tó yẹn?
Láti ìgbà tí máa kú ní eré ọmọ mi, ẹ̀wọ̀n ti pa ọ̀rọ̀ ti pa.
Ó pọ̀ tó yẹn. Pẹ̀lẹ́, mo mọ̀ ó pọ̀ tó yẹn. Ó ti yẹ, ó ti yẹ. Mo mọ̀ nǹkan tó dé tó máa fi lọ lù ẹ́ lálùkù tó tó yìí. Má bínú, má bínú. Ṣé o tún débi ẹsẹ̀ náà ni? Ó tún débi ẹsẹ̀ náà ni. Pẹ̀lẹ́ kó débi ẹsẹ̀. Mi ò mọ̀ kó máa débi ẹsẹ̀. Tó yẹn náà ni mo jẹ́ pé ibi tó bá ti bọ́ sínú táṣọ lè cover, òun ni máa ń fọwọ́ kàn lára ẹni tó káwọn ará ta máa lè mọ̀ pé máa ń lù ẹ̀. Pẹ̀lẹ́ wọn ní ṣe bẹ́ẹ̀ mọ̀ ṣùgbọ́n. Ṣé kí n bẹ́ẹ̀ pé nọ́ọ̀sì àbí bẹ́ẹ̀ gẹ̀ẹ́tì mi?
Àkóbá àdábá o, Ọlọ́run máa jàre láyé wa o, ẹ ṣàmì o. Ọ̀rọ̀ tá a máa dá láyé wa tágbé wa dọ́gba ẹ̀wọ̀n. Orí mi ò máa ń fẹ́ ní tèmi o. Ẹ̀dá mi mi ò máa fẹ́ láyé mi o.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, àwòkọ́gbọ́n ni ó, ó máa mà ga o. Ẹ̀gbọ́n mi ni ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi kọ̀lọ̀fín, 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 kọ̀lọ̀fín lọ̀rọ̀ yọ. Kọ̀lọ̀fín lọ̀rọ̀ ìjà rẹ̀. Kọ̀lọ̀fín, ohun tó súnmọ́ láwọn mọ̀ ó. Máa ṣe o, máa ṣe o.
Màámi ni, màámi.
Ọ̀yá gbé. Ọ̀yá gbé.
Hello, màmí. Hello, màmí.
Ilé ọkọ mi, Ilé ọkọ mi. Ṣe dáadáa ni?
Àlàáfíà ni.
Ṣe dáadáa ni? Ọkọ ẹ̀ ń kọ́?
Ọkọ mi.
Ọkọ ẹ̀ ń kọ́?
Òun náà wà mí báyìí. Òun náà wà mí báyìí.
Irú eléyìí náà la máa máa rí. Irú eléyìí náà la máa máa rí. Mo máa fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ pàtàkì. Mo máa fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ pàtàkì. Ìgbà wo ló máa ráyè wá? Ìgbà wo ló máa ráyè
Kí wọ́n yọjú sí yín.
Kí wọ́n yọjú sí yín.
Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́.
Màmí, wọ́n ní pé àwọn fẹ́ rí mi, ó dẹ̀ wà important kí n yọjú sáwọn.
Ìwọ náà dẹ̀ fẹ́ lọ. Ìwọ náà dẹ̀ fẹ́ lọ. Ẹ sọ fún wọn pé wàá wá lọ́la. Ẹ sọ fún wọn pé wàá wá lọ́la.
Hello, màmí.
Hello, màmí.
Ọ̀la ńkọ́, ṣe máa wà lé lọ́la?
Ọ̀la ńkọ́, ṣe máa wà lé lọ́la?
Ọ̀la. Ọ̀la wà lé.
Ọ̀dà máa yọjú sí yín lọ́la.
Ọ̀dà máa yọjú sí yín lọ́la.
Ọlọ́run ṣọ́ wa jọ̀la lọ. Ọlọ́run ṣọ́ wa jọ̀la lọ.
Àmín, àmín.
Àmín. Ẹ ṣé.
Àmín. Ẹ ṣé.
Ó wà, ó wà mí wà.
Ó wà, ó wà mí wà.
Àgbọ̀.
Àgbọ̀.
Ó dàbọ̀.
Ẹ ṣé.
Ó dàbọ̀. Ẹ ṣé.
Ẹ ṣé. Ẹ ṣé.
Hello.
Hello.
Ẹ mo ti gẹ̀ẹ́tì ẹ o.
Ẹ mo ti gẹ̀ẹ́tì ẹ o.
Ó nù wá wá pàdé mi lọ́la.
Ó nù wá wá pàdé mi lọ́la.
Ẹ ọ̀la.
Ọ̀la.
Kí wọn náà máa pẹ́ kó tó dé.
Kí wọn náà máa pẹ́ kó tó dé.
Tó bá tiẹ̀ máa ṣí ni a bá fi dídà tèmi
Tó bá tiẹ̀ máa ṣí ni a bá fi dídà tèmi.
Ó yẹ kó bá ẹ ń bì ní.
Ó yẹ kó bá ẹ ń bì ní.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ kú dédé àsìkò yìí o.
Orúkọ mi ni Ọmọládé Akínọlá láti African Television Continental.
Orúkọ mi ni Ọmọládé Akínọlá láti African Television Continental.
Síwájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà.
Síwájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà.
Ní ọ̀sán yìí ni arábìnrin kan bí ọmọ méjì sínú ọjà Ìdúmọ̀tà.
Ní ọ̀sán yìí ni arábìnrin kan bí ọmọ méjì sínú ọjà Ìdúmọ̀tà.
Gómìnà wa ìpínlẹ̀ yìí ti ṣe ìpinnu fún àwọn arúgbó láti máa fún wọn ní owó tó tó fún oúnjẹ wọn.
Gómìnà wa ìpínlẹ̀ yìí ti ṣe ìpinnu fún àwọn arúgbó láti máa fún wọn ní owó tó tó owó fún oúnjẹ wọn.
Ààrẹ orílẹ̀-èdè yìí ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n Kirikiri, ó dá gbogbo àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀.
Ààrẹ orílẹ̀-èdè yìí ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n Kirikiri, ó dá gbogbo àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀.
Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́.
Ní dédé aago 12 ọ̀sán yìí ni a gbọ́ wípé arábìnrin kan bí ọmọ méjì sínú ọjà Ìdúmọ̀tà.
Ní dédé aago 12 ọ̀sán yìí ni a gbọ́ wípé arábìnrin kan bí ọmọ méjì sínú ọjà Ìdúmọ̀tà.
Orúkọ arábìnrin náà ni Tọ̀míwá Òwúwàmí.
Orúkọ arábìnrin náà ni Tọ̀míwá Owówámi.
Níbi ayẹyẹ ọjọ́ ìbí gómìnà wa nígbà kan rí ni gómìnà wa tuntun ti ṣe ìpinnu fún àwọn arúgbó wa wípé òun ṣetán láti máa fún wọn ní owó tó tó fún oúnjẹ wọn.
Níbi ayẹyẹ ọjọ́ ìbí gómìnà wa nígbà kan rí ni gómìnà wa tuntun ti ṣe ìpinnu fún àwọn arúgbó wa wípé òun ṣetán láti máa fún wọn ní owó tó tó fún oúnjẹ wọn.
Inú àwọn ènìyàn dùn lẹ́kùnrẹ́rẹ́ púpọ̀.
Inú àwọn ènìyàn dùn lẹ́kùnrẹ́rẹ́ púpọ̀.
Ààrẹ wa tuntun ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n Kirikiri, ó sì pàṣẹ fún wọn pé kí wọ́n dá gbogbo ẹlẹ́wọ̀n pátápátá sílẹ̀.
Ààrẹ wa tuntun ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n Kirikiri, ó sì pàṣẹ fún wọn pé kí wọ́n dá gbogbo ẹlẹ́wọ̀n pátápátá sílẹ̀.
Ìròyìn tí òní kò ní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí, Ọmọládé Akínọlá lórúkọ tèmi láti African Television Continental.
Ìròyìn tí òní kò ní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí, Ọmọládé Akínọlá lórúkọ láti African Television.
Bàtà ṣe wọ́n sùn tó máa ń ṣe nọ́mà.
Dídí ọmọ bàbá olówó yẹn. Dídí kúrò. Èmi náà ń wo náà.
Òun ni ẹ̀ náà. Ẹ̀dùn ẹ̀dẹ̀. Kí ló wá ń ṣẹlẹ̀ gan-an?
Ìyẹn bí ọkùnrin wọ́n.
Mi ní tèrè yìí. Ẹ yá mi wọ́n tilẹ̀ yìí. Ó tẹ̀ dá. Ṣé ẹ̀yẹ́ kò tẹ̀ ṣe oníbejì rẹ̀ ṣe? Ó máa dé mi lóhùn làwọn alẹ́ lóhùn lálẹ́. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ó dà. Ṣé ó dà yìí? Mi nílẹ̀ lójú dà. Sọ́lẹ̀. Ní sọ́lẹ̀. Ní sọ́lẹ̀. Ẹ máa lọ́wọ́ mi lára. Lójú tẹ́jọ́ ṣe, ẹ máa wọ̀ mí lára. Tẹ́jọ́ ṣe, ẹ máa wọ̀ mí lára.
Láì ṣàpò ẹwà o tó ń na obìnrin báyìí o. Ẹ dákun ẹ kìlọ̀ fún bọ̀dá kó ṣe ẹ jẹ́. Ẹ dákun ẹ kìlọ̀ fún wọn kó ṣe pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ tó lọ́wọ́, kí ni gbogbo nǹkan tó ń gbọ́ yìí? Kí ló ṣẹlẹ̀?
Ṣé bí mo sọ fún yín pé kẹ́ instruct àwọn nurses yín pé kó má jẹ́ kí anybody lọ sọ́dọ̀ mọ́ mi?
Ṣé mo sọ fún yín pé kẹ́ instruct àwọn nọ́ọ̀sì pé kó má jẹ́ kí anybody lọ sọ́dọ̀ mọ́ mi?
Àwọn bíi family yìí ni.
What is the meaning of that?
What is the meaning of that?
Ṣé mo sanwó treatment fún yín ni?
Tí mo sọ wọ́n professionally kò yẹ kẹ́ allow anybody kó lọ sọ́dọ̀ mọ́ mi nà.
Professionally kò yẹ kẹ́ allow anybody kó lọ sọ́dọ̀ mọ́ mi now. Mo lè sọ fún yín pé kẹ́ sọ fún wọn.
Mo lè sọ fún yín pé kẹ́ sọ fún wọn.
Tẹ́ bá try ẹ̀ pẹ̀lú mi, I'll drag this hospital to court.
Tẹ́ bá try ẹ̀ pẹ̀lú mi, I'll drag this So
So call them to order. That's it. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni, kọ̀lọ̀fín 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 lọ́yọ̀, kọ̀lọ̀fín kọ̀lọ̀fín ohun tó súnmọ́ làwọn mọ̀ ó máa ṣe o.
Wọ́n fún aṣọ mi.
Mo ti wá everywhere, mo ò rí o.
Má worry pa ẹ̀. Ṣùgbọ́n
Pẹ̀lẹ́, Ọlọ́run á kúkú fún ẹ lálàáfíà. Èmi náà mọ̀ pé gbogbo nǹkan tó kúkú ṣẹlẹ̀, mo mọ̀ pé mi ni mo fà á.
Dèjì, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Ìwọ kọ́ ló fà á. Ìwọ kọ́ ló fà á. Ṣe borí mi ẹlẹ́dàá mi ló bá mi padà. Ṣebí kádàrá mi, òun ló tì mí sí gbogbo eléyìí. Kò má wà lọ́jọ́ yẹn. Kò má wà lọ́jọ́ yẹn. Má padà jìyà náà ni. Kò ń ṣalákọ̀ọ́kọ́. Kò ń ṣẹlẹ́ẹ̀kejì. Kódà kò ń ṣẹlẹ́ẹ̀kẹta tó ti máa ń nà mí lálòkì bẹ́ẹ̀. Àdúrà tó wá bá mi gbà ni pé kí Ọlọ́run ọba ẹlẹ́dàá mi kó yọ mí kúrò nínú ilé.
Ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú pátá ni àbí fẹ́ jìyà mọ́yà sọ́ni mi lè lu ẹ́ mọ́ hospital. Àti bẹ́ẹ̀ pẹ̀lú pátá mi o. Àti bẹ́ẹ̀ pẹ̀lú pátá mi o.
Jaiye, mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi. Mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́, ṣùgbọ́n kádàrá ṣàgbà gbogbo.
Gbogbo nǹkan tó ń sọ látàárọ̀ ló yé mi. Ìtumọ̀ ẹ̀ ni ò wá yé mi.
Ìtumọ̀ ẹ̀ ni wípé mo ti lóyún, ìwọ dẹ̀ kọ́ ló ní.
Àti kí tún wà ní? Àti kí tún wà ní?
Oyún tó ní òṣòkùnkùn sí mi.
Oyún tó ní òṣòkùnkùn sí mi.
Ó dẹ̀ wọ́n sí mi kedere wípé ó ti gbé oyún lọ fẹ́ tó ní.
Ó dẹ̀ wọ́n sí mi kedere wípé ó ti gbé oyún lọ fún tó ní.
Kò gbà á.
Kò gbà á.
Ṣé wàá dákú bímọ tí ò ní bàbá ni?
Ṣé wàá dákú bímọ tí ò ní bàbá ni?
Ìtumọ̀.
Ìtumọ̀ ni wípé
Ìtumọ̀ ni wípé
mo fẹ́ kó gbé oyún fún mi.
mo fẹ́ kó gbé oyún fún mi.
Mi ò fẹ́ kó ṣẹ́yún torí àmọ́ irú ọmọ tá a fẹ́ bí.
Mi ò fẹ́ kó ṣẹ́yún torí àmọ́ irú ọmọ tá a fẹ́ bí.
Kò dẹ̀ sẹ́ni tó mọ ọmọ tó máa sùn ún lẹ́yìn wọ́ ọ̀la.
Kò dẹ̀ sẹ́ni tó mọ ọmọ tó máa sìn ín lẹ́yìn wọ́ ọ̀la.
Ó dẹ̀ dá mi lójú pé tó bá bí oyún inú ẹ̀ fún mi,
Ó dẹ̀ dá mi lójú pé tó bá bí oyún inú ẹ̀ fún mi,
àtàwọn èyí tó kù tó bá bí,
àtàwọn èyí tó kù tó bá bí,
á jọ tó wọn papọ̀.
á jọ tó wọn papọ̀.
Jaiye, Jaiye, ọ̀rọ̀ dídùn ló gbé mi débi tí mo wà yìí.
Ọ̀rọ̀ dídùn ló gbé mi débi tí mo wà yìí.
Ìwọ náà má fọ̀rọ̀ dídùn ẹnu ẹ bà tèmi jẹ́.
Ìwọ náà wá fọ̀rọ̀ dídùn ẹnu ẹ bà tèmi jẹ́.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Jẹ́ kí n bí oyún mi sílé bàbá mi.
Jẹ́ kí n bí oyún mi sílé bàbá mi.
Kí gbogbo ayé lè mọ̀ pé kò ní bàbá.
Kí gbogbo ayé lè mọ̀ pé kò ní bàbá.
Ah, àwọn nǹkan tí mi ò fẹ́ ló ń sọ yìí o.
Àwọn nǹkan tí mi ò fẹ́ ló ń sọ yìí o.
Ṣé wàá dákú bímọ tí ò ní bàbá ni?
Ṣé wàá dákú bímọ tí ò ní bàbá ni?
Sórí, tó bá ṣetán àti gbé oyún inú ẹ̀ fún mi, èmi náà ṣetán àti ṣe bàbá oyún inú ẹ̀ àtàwọn èyí tó kù tó bá bí fún mi.
Torí ṣetán àti gbé oyún náà fún mi. Èmi náà ṣetán àti ṣe bàbá oyún náà àtàwọn èyí tó kù tó bá bí fún mi.
Jaiye, tó bá bẹ̀rù mi, tó bẹ̀rù mi, mo fẹ́ kó rántí ọba Adẹ́dàá ṣe.
Jaiye, tó bá bẹ̀rù mi, tó bẹ̀rù mi, ó fẹ́ kó rántí ọba Adẹ́dàá ṣe.
Ìfẹ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ìfẹ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ìfẹ́ ṣàgbọ́n gbogbo.
Ìfẹ́ ṣàgbọ́n gbogbo.
Mi ò ní fẹ́ kó ronú. Ṣó ti gbọ́?
Mi ò ní fẹ́ kó ronú. Ṣó ti gbọ́?
Èmi ti ṣetán láti ṣe bàbá oyún inú ẹ̀.
Èmi ti ṣetán láti ṣe bàbá oyún náà.
Ẹ̀dá alààyè kan ò dẹ̀ ní gbọ́ lẹ́nu mi pé èmi kọ́ mo lóyún inú ẹ̀.
Ẹ̀dá alààyè kan ò dẹ̀ ní gbọ́ lẹ́nu wípé èmi kọ́ mo lóyún inú ẹ̀.
Ṣó ti gbọ́? Má ronú.
Ṣó ti gbọ́? Má ronú.
Ọládèjì,
Má. Má.
ọjọ́ kejì tá a ti ilé ẹjọ́ dé ni mo ti kò sórí àìsàn.
Ilé ẹjọ́ dé ni mo ti kù sórí àìsàn.
Òun ni ò jẹ́ kó bá mi
Òun ni ò jẹ́ kó bá mi
nígbà tó dé.
nígbà tó dé.
Ṣé wàá rí, kò ń ṣe ọ̀rọ̀ títí ẹnìkan ló ń kúrò ní bá mi tàbí tó ń bà mí jẹ́.
Ṣé wàá rí, kì í ṣe ọ̀rọ̀ títí ẹnìkan ló ń kúrò ní bá mi tàbí tó ń bà mí jẹ́.
Ṣé orí gbogbo aburú tẹ̀gbọ́n ẹ̀ ṣe yìí?
Sórí gbogbo aburú tẹ̀gbọ́n ẹ̀ ṣe.
Ah!
Màámi, màámi, nísìnyí tí ẹ ti fi ojú rí mi, mo nígbàgbọ́ pé gbogbo ẹ̀ á níyanjú. Ṣé gbọ́?
Mami! Mami! No! No!
Ayé níkà gan. Ah, ayé burú o. Tó bá jẹ́ wípé òótọ́ ni gbogbo nǹkan tó sọ fún wa yẹn, tó jẹ́ pé bó ṣe sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Ah, ọmọ, o ní láti wà very, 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 very careful. 'Cause ẹ̀gbọ́n ẹ̀ yẹn, ó máa lépa ẹ, ó máa lé ẹ wọnú o, kó wọnú, ó máa lé ẹ wọbẹ̀. O ní láti wà careful gan. Lóòótọ́ ni ọ̀rọ̀ ló sọ yẹn o. Ẹ̀gbọ́n ẹ̀ máa máa lépa ẹ lóòótọ́. Ó ti yẹ ibi tí iṣẹ́ ti gbọ́dọ̀ kan wá nìyẹn. Torí pé àwa la mọ̀ bá ṣe máa protect ẹ, torí èèyàn ló jẹ́ sí wa. Ó yẹ, fọkàn rẹ balẹ̀.
Wá, ṣẹ́rí, òótọ́ ọ̀rọ̀ lẹ́yìn méjì sọ. Sórí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé àgbàrá òjò ẹ̀gbọ́n tiẹ̀ tó bá lóun ò ní lé onílé tiwa gan ò ní gbà fún. Tó ti yẹ, fọkàn ẹ balẹ̀.
Relax, ó ní problem. Wọ́n tó kọ́ máa ṣe fún mi nísìnyí ni pé mo ṣáà ti fi ibi tí bedroom wa tó ti yẹ wọ bedroom lọ, kó dẹ̀ lọ sínú bathroom, kó wẹ̀, tó bá wẹ̀ tán kó padà dé, kó wọnú fridge, kó bu nǹkan sínú nǹkan tútù so that brain á lè ṣe kí ni, á lè cool. Tó bá wá ṣe nǹkan kó wá padà wá. Tó bá dán, tó bá padà wá sí sitting room nígbà àṣẹ wà fún wa ní details a ṣe lè get ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n mọ̀ pé ojú máa lè tutù bí òun àìsàn àwọn bàbá olówó Ìbàdàn. Torí ìlú náà ní wọ́n ní àná ẹ̀ èèyàn ní ọ̀dọ̀.
Báwo ni Kọ́láwọlé kalẹ̀ jayé ṣe jẹ́ sí?
Báwo ni Kọ́lá wọlé kalẹ̀ jẹ́?
Ti sanwó ẹ̀mí ẹ̀.
Yes. Yes.
Wọ́n á ka ẹ̀ rẹ̀.
Wo bí.
Ah, ah, multiple. Water. Water. Ẹ sọ fún mi pé ẹ ń bọ̀. Kí ló ṣẹlẹ̀? Ààrẹ wúlọ̀ sọ̀nà.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ ó wá tí ì rè ewu.
Ẹ ó wá tí ì rè ewu.
Ò tí ì rè ewu.
Ewu Dèjì.
Ewu Dèjì.
Dèjì.
Àpá òun àpájì ni.
Àpáyọ. Àpáyọ. Bọ̀ ẹ̀gbọ́n mi, kí ló ń tẹ́ fi pa daddy? Ẹ tún rán wọn pé kí wọ́n wá pa èmi náà. Ah, ẹ̀gbọ́n mi.
Bẹ́ẹ̀ni oṣù sọ́hún jọ. Wọ́n sọ ẹgbẹ́ mi pa daddy. Èmi pa daddy.
Ẹ̀yin lẹ pa daddy. Ṣé báwọn lẹ rán pé kí wọ́n tún wá pa èmi náà?
Multiple water ẹ̀yin kì í ṣàlejò. Mo ṣẹjọ́ mi, ẹjọ́ mi kọ́.
Nígbà tí mi instruct ẹ wípé kò fún àbúrò ẹ níye kan, tó wá ń lo tó ń lo ìfẹ́ inú ara ẹ tó ń fún níye tó wùn ẹ, for what? Kí ló dé?
For what? Kí ló dé?
Kí ló kù tí mi ò understand?
Kí ló kù tí mi ò understand?
Kí ló fẹ́ kí n understand tí mi ò tí ì understand?
Kí ló fẹ́ kí n understand tí mi ò tí understand?
Ìyẹn ni kò sọ fún mi.
Daddy, duty tèmi ni láti manage nǹkan tẹ́ bá ní gẹ́gẹ́ bí àkọ́bí.
Láti duty tèmi ni láti manage nǹkan tẹ́ bá ní gẹ́gẹ́ bí àkọ́bí.
Daddy, mo lè sọ pé ká má fa àbúrò mi lówó, but owó tó ń gbà yẹn ti pọ̀ jù and I have to be sure that things are okay.
Daddy, mo lè sọ pé ká má fàbúrò mi lówó, owó tó ń gbà yẹn ti pọ̀ jù. And I have to be sure that things are okay.
Torí pé o jákọ̀bí, Ọládèjì ò ń ṣọmọ mọ́, àbá gbọ́dọ̀ tọ́jú ẹ̀.
Torí pé o jákọ̀bí, Ọládèjì ń sọmọ mọ́, àbá gbọ́dọ̀ tọ́jú ẹ̀.
So ìwọ lẹ́nu ẹni ìwọ ń sọ fún mi pé o ní láti manage èmi.
So ìwọ lẹ́nu ẹni ìwọ ń sọ fún pé o ní láti manage mi.
Ṣé ìwọ ti gbàgbé pé kí ìwọ tó délé ayé ni mo ti manage ara mi?
Ṣé ìwọ ti gbàgbé pé kí ìwọ tó délé ayé ni mo ti manage ara mi?
Àbí nígbà tó délé ayé tán wọ́n sọ fún ẹ pé mo mismanage ara mi tó fi wá jẹ́ pé ìwọ ló ní right láti manage mi?
Àbí nígbà tó délé ayé tán wọ́n sọ fún pé mo mismanage ara mi, tó fi wá jẹ́ pé ìwọ ló ní right láti manage mi?
Àbí yẹn ni duty tiẹ̀, yẹn ni iṣẹ́ tí mo gbé lé ẹ lọ́wọ́?
Àbí yẹn ni duty tiẹ̀, yẹn ni iṣẹ́ tí mo gbé lé ẹ lọ́wọ́?
Ọ̀tọ̀ níye tí mo ní o fún ọmọ, ọ̀tọ̀ níye tó ń fún.
Ọ̀tọ̀ níye tí mo ní o fún ọmọ, ọ̀tọ̀ níye tó ń fún.
Torí kí ni?
Torí kí ni?
Ìwọ nìkan náà dáyé fún ni.
Ìwọ nìkan náà dáyé fún ni.
You need to be very careful.
You need to be very careful.
I repeat, be very, very careful.
I be very, very careful.
Otherwise.
Otherwise.
What is wrong with you? Kí ló ṣe ẹ́?
Mummy, daddy gan ni kẹ́ lọ bá sọ̀rọ̀. Kí ló yẹ tó ń ṣe bẹ́ẹ̀ yẹn náà? Ewu, Ládèjì máa gba ₦500,000 ní week. Another 2 weeks láti máa béèrè owó. Kí ló ń sùn ṣáwọ̀ lọ sí school ni?
Ṣé bẹ́ẹ̀ ni tó dẹ̀ lówó ló sọ pé kò fún bẹ́ẹ̀? Ó ní iye kan lòún fẹ́, ó dẹ̀ ní iye kan ni kò fún. Kí ló dé tó fún ní iye tó ní pé kò fún? Kí ló dé tó ṣe bẹ́ẹ̀ pé wọ́n lọ lówó?
Nǹkan bàbá mi, nǹkan mi ni èmi là kọ́ bí mo ní láti manage ẹ̀ dáadáa. Tí bá manage ẹ̀ dáadáa, ó máa tọ̀ náà.
Ó dàbí pé kò ṣe owó bàbá ẹ̀ ní. Ṣé nígbà tí bàbá ẹ̀ bá gba iṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀, ara ẹ̀ máa kọ̀. What is wrong with you? Ó ní báwọn ṣe fẹ́ nìyẹn, wọ́n dẹ̀ fi sílẹ̀, wọ́n dẹ̀ yẹ kó ṣe bẹ́ẹ̀.
Nítorí ẹ̀ lọ ṣe sọ fún mi otherwise. Otherwise ẹ lóyún ṣẹ́ mọ̀. Kò sí problem. Màá mú 10 million, màá kó fún kó máa kó lọ sí school.
Kọ́láwọlé, kí ló ń ṣe ẹ́? Ṣé o ti ní ìyá mi bò mí àbá fún mi? Ṣé mi ò lè bá ẹ sọ̀rọ̀ kó o gbọ́ mọ́ ni? Torí tí ò bá kí n ṣe pé bóyá èmi ni mo bí ẹ tí mo dẹ̀ mọ̀ pé èmi ni mo bí ẹ, á dàbí ìgbà tó yẹ pé wọ́n ṣi ọmọ gbé fún mi.
Èmi ò mọ ohun tó ta lé ẹlẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Èmi ò mọ ohun tó ta lé ẹlẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Bàbá ẹ̀ ní kó fábùrú ẹ̀ ní ₦150,000.
Bàbá ẹ̀ ní kó fábùrú ẹ̀ ní 150 Péré.
Péré. Kọ́láwọlé, ó dẹ̀ kó 50 lé lọ́wọ́.
Ó dẹ̀ o 100 tó dání, 100,000 tó mú dání ẹ̀jọ́, kí ló fẹ́ fi ṣe?
O 100 tó dání, 100,000 tó mú dání ẹ̀jọ́, kí ló fẹ́ fi ṣe? Kí ló dé tí bàbá ẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ tó kì í gbọ́?
Kí ló dé tí bàbá ẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ tó kì í gbọ́?
Kí ló dé tó ń yájú sí bàbá ẹ̀? Kí ló dé tó ń ṣe nǹkan tínú bàbá ẹ̀ ò ní dùn sí?
Kí ló dé tó ń yájú sí bàbá ẹ̀? Kí ló tó ń ṣe nǹkan tínú bàbá ẹ̀ ò ní dùn?
Ẹ ṣe kí ni tó ń ṣe ìyá lẹ́yìn o?
Ẹ ṣe kí ni tó ń ṣe ìyá lẹ́yìn o?
Èmi dẹ̀ sọ tèmi fún ẹ tó o.
Èmi dẹ̀ sọ tèmi fún ẹ tó o.
Mummy, ẹ̀yin lè understand mi.
Mummy, ẹ̀yin lè understand mi.
Ah, ẹ jọ̀ọ́, torí lọ 100,000 tí mo yọ lórí owó tó ní kí n fún, ṣé mo fẹ́ ná ni?
Ẹ jọ̀ọ́, torí lọ 100,000 tí mo yọ lórí owó tó ní kí n fún, ṣé mo fẹ́ náà ni?
Mi ò ní ìdẹ̀ náà, yín náà ti sọ.
Mi ò ní ìdẹ̀nà yín náà ti sọ.
But the truth is, ẹ jẹ́ ká panupọ̀ ká bá Ládèjì wí.
But the truth is, ẹ jẹ́ ká panu pọ̀ ká bá Ládèjì ìnákúnà ẹ ti pọ̀ jù.
Ìnákúnà ẹ ti pọ̀ jù. Àní sọ pé ó wà available ká máa ná anyhow.
Àní sọ pé ó wà available ká máa ná.
No, we have to curb him from now nítorí future.
No, we have to call him from now nítorí future.
Nítorí future. Ẹ̀yin àgbà náà lè sọ pé tá bá rẹ́ni tó ń jẹ kòkòrò búburú, tá bá rẹ́ni sọ wùrù hẹ́rẹ́ ò ní jẹ́ ká sùn lóru.
Nítorí future. Ẹ̀yin àgbà náà lè sọ pé tábà rẹ́ni tó ń jẹ kòkòrò búburú, tábà rẹ́ni sọ irú rẹ̀ ò ní jẹ́ ká sùn lóru.
Ẹ̀yin gbogbo wa a lè sùn síbi kan náà ká kọrí síbi kan náà.
Ẹ̀yin gbogbo wa a lè sùn síbi kan náà ká kọrí síbi kan náà.
Kò make sense mọ́ mi.
Kò make sense mọ́ mi.
Àbúrò mi ni and I can train him.
Àbúrò mi ni and I can train him.
Ìnákúnà yẹn ti pọ̀ jù and I'm not going to take that.
Ìnákúnà yẹn ti pọ̀ jù and I'm not going to take that.
I'm not going to take it.
I'm not going to take it.
Sórí ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ tó dáa ni.
Sórí ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ tó dáa ni.
Tó bá lọ fẹ́ train àbúrò ẹ̀, I agree with you because èmi kò fẹ́ kí n bímọ tó jẹ́ pé tó bá dẹ̀ ìwà ọ̀la á di onínàkúnà tàbí á di aláwàdà nù.
Ìbá ló fẹ́ train àbúrò ẹ̀, I agree with you because èmi kò fẹ́ kí n bímọ tó jẹ́ pé tó bá dé ìwà ọ̀la á di nínú tàbí á di aláwàdà ni.
But at the same time, you have to be very careful.
But at the same time, you have to be very careful.
Wọ́n náà mọ̀ pé daddy yìí kò fẹ́ kí ìyà jẹ kankan nù yín.
Wọ́n náà mọ̀ pé daddy yìí kò fẹ́ kí ìyà jẹ kankan nù yín.
Tó bá ní kẹgbẹ́ iye báyìí tí yóò bá ti rí pé ó fẹ́ kẹ́ wà okay.
Tó bá ní kẹgbẹ́ iye báyìí tí yóò bá ti rí pé ó fẹ́ kẹ́ wà okay.
So you have to be careful next time.
So you have to be careful next time.
Ẹ ṣèwárí wàá wá ṣe nǹkan fún mi sí o.
Ẹ̀ ṣèwádìí wàá ṣe nǹkan fún mi sìn.
Ó dẹ̀ wà very important that you do it.
Ó dẹ̀ wà very important that you do
Ó máa lọ bẹ̀ daddy ẹ̀.
Kí n lọ bẹ daddy torí Ọládèjì.
Ṣé bí ìsìn ló wà báyìí?
Tí n bá bẹ̀ wọ́n tán.
Wọ́n ní kò sí bá ṣe lè ṣe tí òun náà tó bá gbèsè
Ọkùnrin mélòó ló lè dàbí Jayé?
Ọkùnrin mélòó ló lè dàbí Jayé?
Tó máa ṣe bí Jayé ṣe ṣe fún mi.
Tó máa ṣe bí Jayé ṣe ṣe fún mi.
Kò mọ bàbá tó bí sáyé.
Kò mọ bàbá tó bí sáyé.
Ó dẹ̀ gbà lọ́wọ́ mi.
Ó dẹ̀ gbà lọ́wọ́ mi. Ó dẹ̀
Ọmọ náà ló tọ́ dàgbà.
ọmọ náà ló tọ́ dàgbà. Ó wá dìjà fún mi ayé òun.
Àti
Ayé ẹlẹ́wọ̀n ó ti gbàgbé mi fún mi.
ó ti gbàgbé mi. Ó ti fẹ́ fi pátápátá ló ti ṣe
Ó ti fẹ́ fi pátápátá ló ti ẹ̀ ṣe tiẹ̀, ó ti fẹsẹ̀ kan.
Kàyéfì ńlá, kàyéfì ńlá lọ̀rọ̀ yìí o. Òkùnkùn tún nọ̀rẹ́ nọ̀rẹ́. Ah, ìmọ̀lẹ̀ dàda ló máa tàn mọ́lẹ̀ sí i. Kọ́lọ́fín kan bẹ nídìí ọ̀rọ̀ yọ tí ọmọ ayé nìkan o. Ọ̀rọ̀ yìí mà lágbára o. Ta ló máa ṣí ni lójú tẹ́dá fi tọ̀nà o? Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, àwòkọ́gbọ́n ni o. Ó máa mà dá o.
Wà á yẹ kó tó yẹn, kò yẹ kó tó gbogbo ẹ̀yẹn. Ẹ̀ ó mọ̀ tó kàn ṣẹlẹ̀ ni pé bó ṣe wà ìṣọ́ ẹ̀ pé èèyàn wà ní ẹ̀, ó dẹ̀ ti pẹ́ tá a jọ wà. Báwa ṣe wà ìyàwó fojú olóore gbolẹ̀ torí olóore ló jẹ́ sí wa.
Báwa ṣe wà ìyàwó fojú olóore gbogbo torí olóore.
At the same time, àdẹ gbọ́dọ̀ jojú ẹ̀, but tí kọ́kọ́ tó kàn máa ṣe fún mi ni pé mo rántí iṣẹ́ kan tá a ṣe fún ẹ last time.
At the same time, a lè gbọ́dọ̀ jojú ẹ̀. Wọ́n tí kọ́kọ́ tó kàn máa ṣe fún mi ni pé mo rántí iṣẹ́ kan tá a ṣe fún ẹ last time. Ẹ̀yà kọ́mọ́lá fún. Ẹ̀yà kọ́mọ́lá fún. Ẹ bá cooperate. Ẹ bá cooperate.
Ẹbí ọmọ méjì. Níkẹ́, Ṣọlá. Níkẹ́, Ṣọlá. Ìyàwó yín ń tajà ní Arena Shopping Complex. Just in case ẹ bá parọ́. Original rèé.
Rárá o, original wà níbí. Original wà níbí. Nǹkan rèé. Nǹkan rèé.
Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ báyìí, báwo ló ṣe máa gbé document? Ṣé kí wàhálà tó já sásán? Kí ló máa jẹ́ sí tèmi pé mi ò gbé document? Ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá.
Lórí ìbẹ̀rẹ̀ oṣù yẹn, àfẹn tó bá fún ẹ̀ tí lókun, ó ti yẹ wọ́n á bú ọmọ yẹ ẹ má máa ṣẹ́tù tó yẹ pé ẹ má máa ṣe ká ní ìyàwó ní fún bẹ́ẹ̀.
Ṣé kí tèmi wá? Ẹ yóò bọ́ sí mi. Èmi ni. Kí ló mì?
Ó wò wá dáadáa o. Ó wò wá dáadáa o. Mo mọ̀ pé a kì í ṣeré tá a bá dẹnu iṣẹ́. Òótọ́ lójú lórí wa. Òótọ́ lójú lórí wa. Nígbà tí gara ni. Ṣé Dèjì tó ń wò? Dèjì tó ń wò jíjọ wà tipẹ́ téèté nígbà tí kò sí nǹkan kan. Nígbà tí kò sí nǹkan kan. Ṣe tó ká ṣe. So nísìnyí, mi ò ní nǹkan sọ. Mi ò ní nǹkan kan gbé document
Ẹ̀yin guys, ẹ gbàgbé ẹ̀, mi ò ní gbé fún sẹ́ẹ̀.
Sórí question kan ni mo fẹ́ bí ẹ, ṣé o mọ̀ pé gbogbo bí ilé ayé yìí ṣe tó, ó yẹ kó mọ̀ pé ikán ẹ̀ kan báyìí ni òun jọ wá lójú kí ni.
Èmi èèyàn ni.
Ayé àdá àwọn wà nípa ẹ, ó mọ̀ pé ẹ̀mí èèyàn bíi ṣíkìn lórí títí gbogbo ọkọ̀ ṣíkìn kò wọlé. Gbogbo fẹ́lẹ́
Máa gbé fún yín. Máa gbé fún yín. Jámánì máa yìn wọ́n yẹn sílẹ̀. Máa yìn rárẹ̀.
Má má ṣe kà ó ẹ́. Má má ṣe kà, ìkà ò dá. Ohun ìkọ̀kọ̀ tẹ́dá lè ṣe nípamọ́.
Á padà tú síta bó pẹ́ bóyá. Á padà tú síta ò kẹ́ mọ́ o. Máa má ṣe kà, ìkà ò dá o. Mógùn bàjẹ́ lọ, ọgbọ̀n wá jẹ ẹ̀bọ̀n bó pẹ́ bóyá. Ó tàfà sókè orí lówó rẹ̀. Dákun ẹ̀yìn wo ẹ̀san wa ké dandan. Dákun máa hùwà ìkà sílẹ̀ o. Èpò kínkín tẹ̀rí yẹn ní momi já lójú. Ìwẹ̀ dá tí ẹ̀rí yẹn ló sáyẹ̀ lọ́gùn. Máa máa ṣòwò ìkọ̀kọ̀ wọ́n sọ pé kò dá o. Dákun máa máa ṣe ìkà o. Ìkà padà kórìkà o. Dákun lọ jáwọ́ bó bá fẹ́ ṣe ìkà. Ẹ̀san padà ké dandan ni.